Ẹ wá gbọ́, ẹ̀yin èèyàn yìí, a ní kẹ́ yé máa introduce ara yín tẹ́ bá ń wóbìnrin lọ́dọ̀ mi. Ẹ̀yin ọkùnrin, ẹ yé máa introduce ara yín sí mi pé mùsùlùmí àbí Kristẹni ni yín. Tẹ́ bá ti ń sọ, ẹ máa ń trigger mi. Bó bá tiẹ̀ wá péré lọ́mọ Ọ̀ṣun, Ọbàtálá, ọmọ Ṣàngó, tó bá péré lọ́mọ Ṣàngó, ọmọ Ọbàtálá, ó pè mí. Ṣùgbọ́n tó bá ti ń sọ wípé mùsùlùmí àbí Kristẹni ni ẹ, mo ti mọ̀ pé 419, ó fẹ́ fi búrẹ́dì kó mi lóbẹ̀ ẹ̀jẹ̀ ni, ó fẹ́ lu àwọn obìnrin ọ̀dọ́ mi ní jìbìtì òbò ni, ó fẹ́ máa jẹun, kó máa fi aṣọ kọ́lé, kó wá máa bọ́ta, kó lo toilet wọn, kó lọ ṣu síbẹ̀, kó má lè mọ̀ pé toilet máa ń rùn òórùn. Téèyàn bá ń bọ̀ ní £1 shop, wọ́n máa ra nǹkan. Ó fẹ́ jẹun, kó máa nẹsẹ̀ sórí table. Tẹ́ bá ti sọ pé I'm a Christian, I'm a guy, I'm Muslim, irọ́ ló bá dé. Ẹ má máa introduce ara yín. Ẹ kì í sábà mẹ̀tọ́ ó lè ló. Tó bá ti fẹ́ gbọ́ obìnrin lọ́dọ̀ mi, tó bá jẹ́ Christian ni ẹ àbí Muslim, ṣáà shut up, má bá mi sọ. Just come natural. Àfi tó bá jẹ́ aláwo, oníṣàngó, ọlọ́bàtálá, ológun, alákìrábá, olórìṣà, introduce ara ẹ̀ sí mi, torí mo mọ̀ pé ẹ máa níbẹ̀rù Ọlọ́run. Mo dẹ̀ mọ̀ pé ẹ ní ṣe nǹkan. Ẹ ti mọ̀ pé ẹni tó bá dalẹ̀ máa bálẹ̀ lọ. Bẹ̀ṣẹ̀ orí tó bá ti wá ń sọ fún mi pé ìwọ Christian, ìwọ Muslim, ẹ ń trigger nǹkan lára mi. Tí bá ti lóbìnrin tí mo fẹ́ fún ẹ gan tẹ́lẹ̀, mi ní fún ẹ mọ́. Irọ́ ló bá dé. Jìbìtì òbò lẹ máa fi lu obìnrin. Jìbìtì òbò ní ọ̀pọ̀lọpọ̀ yín dẹ̀kẹ̀rẹ́. Tẹ́ bá ti introduce ara yín bẹ́ẹ̀, ẹ kì í lóko, oko yín ò kì í lè dìde mọ́bìnrin lọ́wọ́. Ẹ máa ń sọ obìnrin ní vulcanizer ọ̀sán gangan ni. Wọ́n á fún oko yín, fún oko yín, fún oko yín, kò ní le. Wọ́n á mú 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 gbogbo párí, á máa dà wọ́n. Àdìdì tó bá lòun jẹ́ born again, tó ti gbàwẹ̀, tí jẹ́ pé gbogbo oko gan ti shrink látara àwẹ̀, kò róúnjẹ gidi jẹ. Ẹ má wá introduce ara yín as Christian or Muslim sí mi tẹ́ bá ń wóbìnrin. Èmi ò kí ń tanra mi. Tó bá jó ní Ṣàngó, alákarabá, ológun, oní Ọbàtálá, ọkàn mi dè. Mo mọ̀ pé obìnrin tí n bá fún ẹ̀gbọ́n á gbádùn ẹ, torí mo mọ̀ pé ò ní ṣẹ̀tàn, ò ní tanra ẹ, torí pé ẹ máa ń rí Christianity àti Islam, ẹ máa ń rí fín. Ẹ ti mọ̀ pé Ọlọ́run wọn ní sùúrù. O ò lè kódà gan bá ní ẹlòmíì lè má mọ Bible, ṣùgbọ́n ó mọ bàbá wa tí ń bẹ lọ́run, á kà á. Ó lè ti mọ Psalm kan nínú Bíbélì, á kà á. Ó ti mọ̀ pé Ọlọ́run wọn ní sùúrù. Bọ̀ tó bá ti sọ pé Ògún ni ẹ́, tí mo ní kó, torí mi fẹ́ kó fọlọ́run búra, bá ní kó fògún búra, ó mọ̀ pé tó bá parọ́, Ògún máa pa ẹ́ sí títì ni. Tí bá ní kó fi Ṣàngó búra, ó mọ̀ pé tó bá parọ́, o lè rí jà rà. Tí bá ní kó fi Ṣọ̀pọ̀nná búra, o mọ̀ pé o lè rí jà ìta. Tí bá ní kó fi Ọ̀ṣun búra, ó mọ̀ pé odò ó lè gbé ẹ lọ. So ẹ fi mí lẹ̀. Ìṣẹ̀ṣe tó bá ti wá bá mi, o mọ̀ pé Ògún ò fẹ́ èké, Ọbàtálá ò fẹ́ rọ́. Tó bá ti gbogbo ẹ̀yin tẹ́ máa ń lo Christianity, irọ́ ló bá dé. Ọlọ́run ní sùúrù gan. Ṣàngó yẹn, tó bá jẹ́ ọmọ oníṣẹ̀ṣe ni kò sọ fún mi. Má ever introduce ara ẹ pé I'm a Christian, I'm a Muslim, I'm looking for a Christian woman, torí irọ́ ló bá dé. Èwọn Christian woman ló ẹ̀yin lẹ burú jù. Ó tọ́ ni mo sọ. Ẹ̀yin ọkùnrin yín dẹ̀kẹ̀rẹ̀, ọ̀pọ̀lọpọ̀ yín okó yín ò ṣiṣẹ́. Ẹ ti sọ àwọn obìnrin di vulcanizer. Àwọn náà máa fún kó fún kó fún kó fún kó kò ní le. Àṣà ẹnu lẹ níbi ìtajà kàrà. Ẹ rò bóyá Psalm 121 náà fi ń le kó, àbí Psalm 24 náà fi ń le kó. Ìgbà tó yẹ kẹ́ ẹ jẹun, kẹ́ ẹ fóúnjẹ tó da sínú àgọ́ ara yín kókó lè gbàgbára ẹ̀ ní jẹ́. Èyí tó jóbìnrin nínú yín, wọ́n ní kẹ́ ẹ má dóko. Ní ọ̀dọ̀ tèmi, èmi ò fẹ́ virgin. Ẹni tí ò bá tí ì dóko rí, kó má wá wóbìnrin lọ́dọ̀ mi. Hello.
Hello, màmá, káàárọ̀.
Ẹ káàárọ̀.
Yes, ma. Ẹ má bínú mà, èmi mo text yín ni.
Màá á sọ̀rọ̀ later, mo ń ṣe show.
Ma?
Mo wà lórí show lọ́wọ́, á sọ̀rọ̀ later.
Okay, sir. Okay, ma.
Ẹni tí ò bá tí ì dóko rí, má wá sórí platform mi. Mi ò fẹ́ virgin bí.
Ọkùnrin tí ò bá tí ì máa dùn òbò, tí ò tí ì mòbó dó, má wá síbí. Virgin tí wá ń bí ni pé tó o bá ti róbìnrin ń bí, tẹ́ ti jọ lọ dóra yín, àwọn ò fẹ́ rẹ́jẹ̀. A kò fẹ́ gbọ́ bóyá ẹja ni àbá kan. A kàn ní pé ṣó lókóore, ṣókó ẹ̀ ò tí ì gbàbọ̀dè, ṣókó ẹ̀ tí ń ṣiṣẹ́. Mo sọ fún PhD holder kan láàárọ̀ yìí tí mo bá ṣe matchmaking láàárọ̀ yìí, ó ní mo ṣe tán tí mo fi wá. Mo sọ fún pé ẹ káàárọ̀ mọ́mí, Merry Christmas ma, ẹ ra ma, yes ma. Mo sọ fún wípé wọn kì í fi tá ìdóbò ṣe orí regalia tó wọ̀ sínú picture, ó ní máa fi lá ẹ̀ ní máa fi fà ẹ́. Tí n bá gbọ́ pé pẹ̀lú gbogbo ẹnu ẹ̀ yóò lóko lọ́wọ́. Mi ìfẹ́ tó bá lákọ̀wé jù, torí alákọ̀wé ò máa gbo, alákọ̀wé ò kí ń làgbo jẹ̀dí. So àwọn tó kó wọn dúró re ni kó wá síbí. Mi ìfẹ́ virgin lóbìnrin, mi ì dẹ̀ fẹ́ virgin lọ́kùnrin. Virgin, ẹ lọ sí Redeemed Church, ẹ lọ sí Christ Apostolic Church, ẹ lọ mọ́kùnrin bẹ́ẹ̀. Ẹ má wàá ba, ẹ má jẹ́ ń ba ayé yín jẹ́, torí èmi ò ní tàn yín bí. Tó o bá jẹ́ virgin lóbìnrin, tó wá mú ọkùnrin tí okó ẹ tó ti mọ adùn òbò, ó mọ̀ pọ́n ba ayé ẹ jẹ́ ni, wọ́n ba ayé ẹ jẹ́ ni, torí àfipìlà périn ẹ̀ǹkan ló ń dùn mọ́. Honestly, ẹ tiẹ̀ jẹ́ kí n fi àsìkò yìí ṣe ọ̀rọ̀ kìíní gan. This is a very good time láti ṣe ọ̀rọ̀ dilators. Mi ò fẹ́ ṣe tẹ́lẹ̀, but this is a very good time láti ṣe, torí mò ń sọ̀rọ̀ virgin. This is a very very good time láti discuss ọ̀rọ̀ dilators yìí. Gbogbo ẹ̀yin oní virgin nínú ìgbàgbọ́, I'm a virgin in Christ. Èmi ò fẹ́ yín lórí platform mi, àmọ́ màá ràn yín lọ́wọ́. Gbogbo ẹ̀yin tí wọ́n bá ní virgin, tí wọ́n bá tó bá dóyàn tán di flower èèyàn, ṣe mọ̀ pé wọn ò bí bàbá ńlá irú obìnrin mẹ́rin kó padà lọ dóko again, kò tó bẹ́ẹ̀. Ó máa ń láti dúró bóyá ọ̀sẹ̀ 2 after kó ọkọ ẹ̀ kó tún lè bàlẹ̀, kó tún lè rí dó. Láàárín ọ̀sẹ̀ 2 yẹn, òbò yẹn á tún ti dàbẹ́ ni pé ó dí. Gbogbo ẹ̀yin tẹ́ máa ní dyspareunia, ṣé náà ni dyspareunia, tó jẹ́ wípé tó bá ti do yín, gbogbo inú máa máa dùn yín ní fòófó ló máa máa gbóná. Gbogbo ẹ̀yin oní vaginismus, bóyá acquired àbí lifelong, àbí gbogbo ẹ̀yin virgin tó dó lẹ́ni tán láti tún dúró 2 weeks after, wọn ò bí ẹ dá tó bá really deflower ẹ tó dú ẹ dáadáa. Sórí ẹ̀yin oní WhatsApp spy yẹn, Juliet, gbé kínní kúrò, mo máa block ẹ ní. Ṣó ti yé yín? Àwọn ò mú spy, àmú spy ń bí. Ṣó ti yé yín? Àmú ẹni àwọn ò ní kó má wo fóònù ìyàwó ọkọ ẹ ní tó bá ti bá ń bà kó fara mọ́. Gbogbo yín, ẹ̀yin virgin in the Lord, tẹ máa lọ marry ní church, tọkọ máa dó yín, tó máa gbàbálẹ̀ yín, tó máa deflower yín, tí ò ní lè súnmọ́ yín lẹ́yìn oṣù 3, ẹ máa tún fi ìpóbò yín ti dí. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ lè dóbò dáadáa, gbogbo ẹ̀yin tẹ́ pé nǹkan tó lè wọnú òbò yín kò ju bíi tampon lọ, bóyá ẹ̀yin oní acquired vaginismus àbọ̀ ẹ̀yin oní lifelong vaginismus, ẹ wá ń bí. Ntẹ́ rí tí mo gbé dání, dilators ni. Àwọn tó bá mọ nǹkan tó ń pè ní titrating, bóyá àwọn tó bá jẹ́ nurse, wọ́n máa mọ nǹkan tó ń pè ní titrating. Bóyá wọ́n bá fẹ́ titrate clozapine, ṣe mọ̀ kó máa bẹ̀rẹ̀ láti very the smallest dose, wọ́n wá máa increase ẹ̀ díẹ̀ díẹ̀. So àwọn tí wọ́n bá mọ nǹkan tó ń pè ní titrating, wọ́n máa mọ̀ nípa nǹkan tí mo fẹ́ ṣe yìí. Oríṣi méjì ní dilators tẹ rí, but tẹ bá rí wọn bó ṣe wà yìí, wọ́n bẹ̀rẹ̀ láti kéékèèké, wọ́n bẹ̀rẹ̀ sí ní lọ, wọ́n ń grow sí títí títí dé ńlá. Tó túmọ̀ sí wípé àwọn oní irú eléyìí ni wearable, tó jẹ́ pé bóyá wọ́n lè wọ̀ sábẹ́ pátá, kí wọ́n wọ pátá lé for some time kí wọ́n tó yọ. Àwọn eléyìí náà máa fi máa ṣe exercise. Ìwọ tí òbò ẹ bá dí, ìwọ tó ṣẹ̀ gbà bá lé nídìí ẹ lábẹ́ ẹ, tó tún wá jẹ́ pé irú àwọn ọkùnrin ti pọ̀ jù. Ẹ ọkùnrin ò lè ṣe kó má parọ́, ẹ̀yin obìnrin náà burú. Mọ́ bá parọ́ fún yín, ẹ ní jẹ́ kán doyìn. Tó ti yé yín, màá sọ reason tó ṣe láti parọ́ fún yín. So fún àwọn tí òbò wọn máa ń dí, tí wọn kì í lè dóko Bóyá àwọn tí inú máa ń dùn, àwọn tó jẹ́ pé okó lábẹ́ wọn ó máa ń dùn wọn gan, gbogbo ìgbà tó bá dó wọn báyìí, inú ìnira ni. Àwọn tí wọn tiẹ̀ mọ̀ páwọn ní vaginismus, tí òbò wọn ò là, tó jẹ́ pé tó wókó bá okó yẹn tó bá ti wọlé báyìí, òbò yẹn máa contract ní, jẹ́ pé ó máa dípa ìmí àní mágùn ni. Tó kókó tí òbò bá hang okó sínú ẹ̀, á ní mágùn ni. Kíní iná ń pè ní dilators. Tó bá ti ní feelings pé òbò ẹ ò là dáadáa, àbí wọ́n ṣe ìwọ tó ṣẹ̀ fẹ́ gbà balẹ̀, ẹ̀yin virgin in Christ, ẹ ń láti kíní láti wà nínú nǹkan tẹ́ ẹ máa ní kí pásítọ̀ yín fi sínú ẹrù fún yín. Dilators yìí ó ṣe pàtàkì gan kẹ́ ní pé kí wọ́n fi sínú ẹrù fún yín, ìwọ virgin in Christ. Ìdí tó dẹ̀ ṣe ṣe pàtàkì ni pé nígbà tí wọ́n bá gbà balẹ̀ ń di ẹ̀, tó deflower ẹ̀ ọ̀tọ̀ disvirgin ẹ̀, báwo bẹ ṣe fẹ́ ṣe, mo mọ̀ pé kò wà grammatical, but tó ń deflower ìwọ tó bá gbàgbá lé ń di ẹ̀, wọn ò tún nílè padà. Kò sẹ́ni tó máa gbà balẹ̀ nídìí ẹ̀ lénìí tí wọ́n bí bàbá ńlá kú èrè kó tún dóko níjọ́ kejì àbíjọ́ kẹta, á sì máa nurse pain yẹn. In another 2 weeks, ẹ̀rù okó lè máa bà á. Tó bá dẹ̀ ti fi 2 weeks yẹn sí, ó ṣeé ṣe kí òbò yẹn dípa again, kó jẹ́ pé nígbà tó bá tún máa súnmọ́, á tún dàbẹ́ ni pé wọ́n fẹ́ gbà balẹ̀ díẹ̀ ni. Á wá máa dàbẹ́ ni pé gbogbo ìgbà tó bá fẹ́ súnmọ́ báyìí, inú ìnira ni. Àwọn kan dẹ̀ wà tó yẹ pé gbogbo ìgbà tó bá ti fẹ́ dó wọn, tọkùnrin bá ti fẹ́ dó wọn báyìí, inú ìnira ni. Wọn ò kí ń gbádùn okó. Tó máa ń rí okó bí ìgbà tí àwọn fẹ́ bímọ, wọ́n máa ń rí okó bí ìgbà tí kàkà kí okó máa gbádùn, kó máa gbádùn okó, wọ́n máa ń rí okó bí ìgbà tábà ní pé wọ́n ń kígi bọ àwọn lábẹ́ ní pain tí wọ́n máa ń feel. Àwọn kan wà bẹ́ẹ̀. Ànírú àwọn èèyàn báyìí, wọ́n ó lè jẹ́ pé ìgbà míì menopause máa ń fà á, ìgbà míì hormonal problem, ìgbà míì ó lè jẹ́ pé tó dryness, tó jẹ́ pé kò sí ní Bartholin gland wọn kò ṣiṣẹ́ dáadáa bó ṣe yẹ kó ṣiṣẹ́, tó máa ń lubricate òbò. Òbò wọn ò kí wà lubricated. Gbogbo ìgbà tó bá ti ń dó wọn báyìí, inú ìnira ni. Àbí àwọn tó ní endometriosis. So fúnra rẹ on your own, irú nǹkan báyìí ló yẹ kó o rà. Eléyìí máa fi ṣe gift fún ìyàwó tó bá lọ́lé ọkọ, brand new ni. Ìwọ ìyàwó tó bá lọ́lé ọkọ tó ò tí ì dókórí, kò sí mi, máa fún ẹ. Èmi ò ní ìdí ẹ, mi ò ní ìdí ẹ. Àwọn ẹlòmíì dẹ̀ wà tó jẹ́ wípé wọ́n ṣe cesarean kìíní náà fi gbé ọmọ jáde nínú wọn, nítorí pé ọmọ ẹ̀ àti jáde lábẹ́ wọn, òbò wọn ti fún jù. So ìwọ tó o bá find irú ara ẹ bẹ́ẹ̀, ló ní dilators yìí. Báwo náà ṣe ń lo dilators yìí? Àtàwọn tó máa ń ní pelvic congestion, báwo náà ṣe ń lo? How much is the purple? Báwo náà ṣe ń lo dilators yìí? Tó bá ti fẹ́ lò bó ṣe wà yìí, ó máa bẹ̀rẹ̀ with the smallest size. Wàá bẹ̀rẹ̀ pẹ̀lú size tó kéré jù, which is eléyìí ní wearable ni. Eléyìí o lè máa wọ̀ for between 15 and 30 minutes lójoojúmọ́. So tó bá ti kì í sí, kó tó kì í sí, wàá lubricate abẹ́ ẹ, wàá lubricate kínní, wàá wá kì í bọ̀, wàá máa fi àwọn tí ìgbà tó bá rí pé ó ti ń free, ipò ti ń free, òun náà ṣe máa ń pè ní dilators. Wọ́n dẹ̀ sọ wípé wọ́n máa ń titrate ẹ̀ ni. Wàá bẹ̀rẹ̀ pẹ̀lú èyí tó kéré jù, just like tó bá fẹ́ lo eléyìí náà, wàá bẹ̀rẹ̀ pẹ̀lú èyí tó kéré jù, wàá máa kì í bọnú òbò ẹ̀, wàá fi press pelvic ẹ̀, wàá fi press ẹ̀ mọ́lẹ̀, wàá fi press pelvic ẹ̀ mọ́lẹ̀, wàá kì í sí, wàá máa round ẹ̀, wàá máa round ẹ̀. Ó lè ṣe bẹ́ẹ̀ bóyá 30 minutes or bí àyè bá ṣe gbà ẹ́ sí. Ó máa fẹ́ òbò ẹ sílẹ̀ fún wọn nìkan. Wàá wá kẹ́sẹ̀ sí, wàá ṣe ẹsẹ̀, wàá fold ẹ̀, wàá wá kì í sí, wàá fi press pelvic ẹ̀ mọ́lẹ̀, wàá wá kì í sí. Eléyìí tó bá ti kì í sí, ojú bíi ló máa cover òbò. Wàá kì í sí bá ojú bíi á cover òbò, ojú bíi ló máa face pátá. So nǹkan tó lè wọ̀ ni. Tó bá ti wọ̀, tó ti rí wípé ó ti eléyìí ti free dáadáa, bóyá ó ti free débi wípé tó bá fi sí, á máa dàbẹ́ ni pé ó fẹ́ jábọ́ nínú ẹ̀. Tó bá ti kí eléyìí sí, tó ti kì í débi wípé ó ti free dáadáa, tó bá ti fi sí, ó máa dàbẹ́ ni pé ó jábọ́ nínú ẹ̀, wàá tún increase size ẹ̀. From this one, wàá increase ẹ̀ sí eléyìí. Fún wearable, wàá increase ẹ̀ sí eléyìí. Mo sọ fún yín pé àwọn tó bá ń titrate, wọ́n mọ nǹkan tó ń pè pé wọ́n ń titrate nǹkan. Wàá increase ẹ̀ sí eléyìí, wàá tún bẹ̀rẹ̀ sí ní máa lo eléyìí. Eléyìí náà wearable ni. Tó bá ti ń lò ó, the essence nǹkan tó ń ṣe, especially fún ẹ̀yin virgin tí wọ́n tí tán tí dó rárá, àbẹ́yìn tẹ́ ẹ jẹ́ virgin in the Lord, àbẹ́yìn tẹ́ ẹ jẹ́ Christian tẹ́ ẹ fẹ́ lọ marry, Ó yẹ kí pásítọ̀ yín àbí kó máa fi eléyìí sínú ẹrù fún yín, torí eléyìí á cover pain fún yín. Àbẹ́yìn tẹ́ ẹ ní vaginismus, tẹ́ pé okó máa ń bà lẹ́rù kán tó dó yín rárá, àbí gbogbo ìgbà tẹ́ ẹ bá jẹ́ ní tẹ́ pé ẹ máa ní time tẹ́ máa lọ ń dóko ni, ẹ máa ti fi eléyìí máa practice ilẹ̀ kẹ́ tó lọ dóko. So eléyìí á ti create space nínú òbò débi wípé kò ní bá ìnira dé nígbà tí wọ́n bá ń do yín. So second one leléyìí, wàá tún bẹ̀rẹ̀ sí ní máa wàá tún bẹ̀rẹ̀ sí ní máa wàá tún bẹ̀rẹ̀ sí ní máa fi eléyìí sí, wàá máa fi fẹ́ òbò yẹn, wàá máa fi sí. Every time tó o bá fẹ́ fi sínú ilé, tó bá fẹ́ fi sínú òbò, ló máa lubricate òbò ẹ, ló dẹ̀ máa lubricate ẹ. So o máa tún lo eléyìí títí dìgbà tí kò ń ṣe nǹkan náà ló máa lò ó. Tó bá lò lénìí, wàá clean ẹ̀, wàá fi síbẹ̀. O máa tún lò títí dìgbà tí eléyìí náà máa free nínú òbò ẹ, débi wípé wàá máa feel wípé tó bá ti ń fi sí, ó fẹ́ jábọ́. Wàá tún then eléyìí, second one eléyìí, èwo ló tiẹ̀ kéré jù nínú ilé àtẹlẹ́yìn sí? Òun leléyìí, second one leléyìí. Ta làwọn? Hello, kí ló ṣẹlẹ̀? Hello, hello. Tẹ́ ẹ bá sọ̀rọ̀, mo máa block yín ni. Hello.
Hello ma, mo dá yín lóhùn.
Kí lẹ fẹ́?
Ẹ jọ̀ọ́ mo
Help yín ni mà, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run mà.
Help kí ni jàre? Mi ò kò yé mi o.
Help yín, help yín ní a need mà. Àwọn ọ́fíìsì wa ní ẹ post ní ọjọ́ wo ń bí báyìí. Ẹ jọ̀ọ́, afẹ́kẹ́ wá, afẹ́kẹ́ ní Baghdad ni afẹ́kẹ́ wá help wa out ni mà, ẹ jọ̀ọ́.
Ọ́fíìsì yín wo? Ẹ jọ̀ọ́, ẹ fi mí lẹ̀ pẹ̀lú ọ̀rọ̀ Baghdad, ẹ sì fi mí lẹ̀ náà, jẹ́ ká sọ̀rọ̀ kínní. So bí mo ṣe ń sọ lọ, from kékeré yìí, wàá tún increase ẹ̀ sí eléyìí. Tó bá ti lo eléyìí, tó ti rí pé ó dàbẹ̀ ni pé eléyìí ti fẹ́ máa jábọ́ lábẹ́, wàá increase ẹ̀ sí eléyìí. Nǹkan tó ń pè pé wọ́n titrate nìyẹn. Wàá increase ẹ̀ sí eléyìí, wàá tún bẹ̀rẹ̀ sí ní máa lò ó, wàá tún fi kíní sí, lubricant, wàá tún bẹ̀rẹ̀ sí ní máa lò ó sábẹ́. Eléyìí náà, wàá eléyìí láti kékeré yìí, wàá increase ẹ̀ sí eléyìí. Fún ẹ̀yin, pàápàá ẹ̀yin tẹ ní vaginismus, ẹ̀yin tí òbò máa ń dùn, ẹ̀yin tó yẹ pé tí okó bá fẹ́ wọ abẹ́ yín, ṣe lè máa sunkún bí ẹni tẹ́pọ́ fẹ́ ṣayín ládàá. Mo ń bọ̀, ẹ ní sùúrù. Ṣé mo lè tú? Tó yẹ pé ẹ máa ṣe bẹ́ẹ̀ ni pé wọ́n fẹ́ ṣayín ládàá, ẹ̀yin lẹ́ni àwọn kìíní. From tẹ bá ti wá ṣe eléyìí tán, tó bá ti rí i pé o ti lo eléyìí, mo ń bọ̀ o, tó bá ti lo eléyìí, wàá increase ẹ̀ sí, tó ti lo ó ti lo ìkíní, ó dàbí pé ìkejì eléyìí nìyẹn, ìkejì blue yẹn lélẹ́yìí. So ẹ máa increase ẹ̀ bẹ́ẹ̀ díẹ̀ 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 díẹ̀. Ẹ máa nǹkan tó ń pè ní, ẹ máa ṣe exercise yẹn, dilators, ẹ máa fi sí abẹ́ títí títí tó máa fi gba àwọn ńláńlá yìí. Ó depend bó bá ṣe fẹ́ kí òbò ẹ kó fẹ̀ sí. Bó bá ṣe fẹ́ kí òbò ẹ kó fẹ̀ sí, ibẹ̀ ló máa dá dúró sí. Tó bá jẹ́ pé ò fẹ́ kó bò ẹ kó fẹ̀ ju báyìí lọ, orí ibí yìí ló máa dá dúró sí. Eléyìí wàá dẹ̀ máa bẹ̀rẹ̀ every time, wàá máa bẹ̀rẹ̀ láti kékeré, wàá máa dá dúró sórí eléyìí. Tó bá jẹ́ pé o fi pé eléyìí too tight jù, wàá increase ẹ̀ sórí eléyìí. Just like eléyìí náà, eléyìí náà, eléyìí tóbi gan. Bó ṣe rí ní àwọn wearable, bẹ́ẹ̀ náà ló ṣe rí ní èyí tó wà báyìí. So nǹkan tí mo really wá sọ láàárọ̀ yìí tí ọ̀rọ̀ eléyìí fi jáde wá ni wípé gbogbo ẹ̀yin tẹ́ máa wá ń bá mi fún matchmaking, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ má wá máa introduce ara yín as Christian or Muslim. And ẹ̀yin tẹ́ dẹ̀ sọ pọ́kùnrin ń purọ́, mo fẹ́ ka nǹkan kan fún yín. Mo fẹ́ ka nǹkan kan fún yín tí obìnrin kan lòun fẹ́, irú ọkùnrin, irú relationship àti irú ọkùnrin tó lòun fẹ́. Tí n bá ka eléyìí síta, àbí irú ẹni, irú obìnrin tó ti nírú nǹkan báyìí nínú, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, irú ọkùnrin wo lẹ rò pé ó máa pàdé? Ó ní, "Hello ma, I'm in London, UK, but I'm a decent girl. I came across your live tonight on TikTok. Your life was fun and interactive. I'm a registered nurse, but I seek a rich," ṣé ń gbọ́ o, "a rich and successful man to spoil me.
I am Nigerian British, so I can travel around the world. I just want a man to spoil me and give me a baby girl treatment. Now, nǹkan tó fẹ́ lóòótọ́ ló sọ yẹn, àmọ́ irú ọkùnrin wo lẹ rò pé ó máa ní? Irú èèyàn báyìí á rí onírọ́, á rí ẹlẹ́tàn, á rí alájàngbìlà, á rí alágbèédá, á rí ẹni tó rò bóyá wípé òun ló fẹ́ tọ́jú, òun ló máa fi owó ẹ̀ tọ́jú, tó dẹ̀ jẹ́ wípé òun gangan gangan fúnra ara ẹ̀ ló máa padà fi owó ẹ̀ tọ́jú ọkùnrin yẹn. Kí dẹ̀ ni reason? Bó ṣe lè treat irú àwọn eléyìí ni wípé tó o bá ti jẹ́ ọkùnrin tó o ti meet wọn, ṣáà make sure pé bójú o máa yá owó yẹn lọ́wọ́ àwọn tó ń ṣẹ́ owó, yá owó yẹn bíi £500. Tó bá ti yá owó yẹn bíi £500, lọ save ẹ̀ sọ́tọ̀ bí owó ṣìnà. Tó bá ti save ẹ̀ sọ́tọ̀, níjọ́ tó bá kọ́kọ́ meet ẹ̀, ẹ lọ sí Lidl, ní kó ṣe shopping. Gbogbo shopping yẹn ò lè ju £100 lọ, ilẹ̀ á kún, ilẹ̀ á kún. Tó bá ti ṣe shopping yẹn, bá gbé délé. Tó bá dijọ́ kejì, ìwọ ni kó kọ́kọ́ pè é. Tó bá fẹ́ ṣe paríparí ẹ̀, tó ti mọ oúnjẹ tó ń jẹ, o lè pe àwọn Chinese àbí kó pe pizza, kó ní kí wọ́n lọ deliver pizza fún nílé. Ó ń fẹ́ ọkùnrin tó máa fóun ní baby girl treatment ni. Mo wá ń kọ́ yín, ẹ̀yin ọkùnrin, bẹ́ẹ̀ ṣe máa ṣerú ẹ̀. Wà ní kó lọ deliver pizza fún nílé. Tó bá ṣe bẹ́ẹ̀ tán, tó bá dijọ́ kẹta, tẹ́ ẹ bá tún jáde, lọ wá hòtẹ́ẹ̀lì kan, kò lè cost ẹ anything, tẹ́ máa lodge ara yín sí. Wàá ní kó lọ, wàá sanwó kó lọ sí spa lóòtẹ́ẹ̀lì yẹn. Gbogbo nǹkan tó máa cost ẹ, ó lè má ju 500 àbí 700 lọ, torí ẹ̀tàn ló fẹ́. Wàá wá hòtẹ́ẹ̀lì tó máa lodge sí, tó máa lọ sí spa, á lọ sí spa. Gbogbo bó ṣe ń ṣe yìí, ìjọ hòtẹ́ẹ̀lì yẹn, o lè do, tó bá lọ sí spa, o lè do bí ẹ̀ márùn-ún. Bó bá jẹ́ ijọ́ 2 lẹ́fẹ́ lò ń bẹ̀, láàrin ijọ́ 2 yẹn, o lè do bí ẹ̀mẹ́jọ. Ẹ̀ẹ̀kan tó bá máa mú báyìí, ẹ̀ẹ̀mejì ni. Ẹ bá lè máa kúrò lóòtẹ́ẹ̀lì yẹn, ẹ tún ṣeré lọ, wàá jẹun, á ṣe gbogbo ẹ̀. Bó bá ti do, ó ti do bí ẹ̀mẹ́jọ náà, wàá tún, bó bá ti mọ̀ pé òbò yẹn dùn mọ́ ẹ, kò tíì tán, wàá tún gbé lọ jáde. Gbogbo owó yẹn ò ju 500 lọ. And at the end of the day, wàá wá sọ pé, "So we have gotten to the end of the road." Kò wá ní rí ẹ mọ́, nítorí wípé irú ẹ̀tàn bẹ́ẹ̀ yẹn òun lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ obìnrin fẹ́. Nígbà tó ti fi irú eléyìí síwájú ipe o fẹ́ a rich man that will spoil you and give you a baby girl treatment, èmi á kọ́ ọkùnrin bó ṣe máa fún ẹ ní baby girl treatment. At the end of the day, tó bá wá jẹ́ pé o fẹ́ gba owó ẹ padà lọ́wọ́ ẹ̀ lẹ́yìn tó ti ṣe tán, ẹ kàn máa jáde ni. Ẹ bá ti ra nǹkan tán, nǹkan tó wù ẹ́ kó jẹ, àbí ṣọ́ọ̀bù tó wù ẹ́ lọ́kùnrin kó lọ ra nǹkan. Tó bá ti débẹ̀ báyìí, wàá ti mú kinní yẹn, ó ti sọ pé mówó dání, ó mú káàdì ẹ̀ dání. Nọ́ọ̀sì kúkú ni, ó dẹ̀ ti sọ pé ó lówó dání, ó mú káàdì ẹ̀ dání. Wàá ti ra àwọn kinní yẹn bóyá bíi méjì tó lè cover owó tó ti ná, bíi méjì tó yẹ pé owó tó kù tó máa filẹ̀ ó lè má ju £100 lọ. So wàá kàn mú nǹkan méjì tó máa cover owó tó ti ná. Ẹ wá lọ sí tí ibi tẹ́ bá ti fẹ́ ti sanwó báyìí, wàá kàn máa ṣe báyìí: "Ah, mo gbàgbé káàdì mi ṣá. Oh my goodness. Ah, kí leléyìí? Ah, àbí mo sọnù ni? Àbí mo sọnù ni? Kí leléyìí? Ah, oh God, app mi, mo dẹ̀ mọ́mọ́ má ṣe app ni o. Ìjọ tí wọ́n ti gbá mi, mi ò fi app sórí fóònù mi mọ́ o. Káàdì mi ni mo máa ń lò o. Ah, kí leléyìí?" Wàá máa jáporó lójú ẹ̀. Wàá gbọ́, "Baby, jọba mi sanwó yẹn, tí n bá délé máa dá padà fún ẹ." Bó ṣe máa gba owó ẹ padà nìyẹn. "Baby, jọba mi sanwó yẹn, tí bá délé." Ó ti mọ̀ pé tó bá kúrò ní ṣọ́ọ̀bù yẹn, ó máa ṣa sí blocking gbàgán ni. "Ah, baby, jọba mi sanwó yẹn jọ, tí bá ti délé sìn ọ, tá bá ti kúrò nínú ṣọ́ọ̀bù ńsìn, àwọ̀, tá bá ti kúrò nínú bíbá yìí sìn, àwọ̀ bank." Ó lè mọ báǹkì ẹ̀kẹ́ ẹ wọ báǹkì lóòótọ́. Wọ́n wá máa béèrè pé kí ni identity ẹ̀, wá ló mú ID dání to make it real. Wàá wọ bank. Ah, Queen Ewa, irú òbò yẹn èèyàn ò kí ń gbọ́kànlé. Òbò ẹni tó wá tó ti fún ẹ pé nǹkan báyìí lòun fẹ́, tó dẹ̀ rí pé owó ló fẹ́, wàá mú wọ bank. Bẹ́ẹ̀ ò ní rántí login details, ò dẹ̀ ní wàá sọ fún ibẹ̀ ló máa ti, "Oh my God, ó dà pé wallet mi ni mo gbàgbé sílé. Inú wallet mi ni gbogbo ẹ̀ dẹ̀ wà. Èmi ò ń gbé gbogbo kinní yẹn sórí, mi ń gbé sórí torí mi ò ever wọ bank tí ò bá ṣe pé káàdì mi, mo fẹ́ kó bá mi block káàdì mi ni." Bó ṣe máa ṣe nìyẹn. Irú obìnrin tó bá ti wá níwà owó báyìí, £500 ló jẹ́. £500 ni. £500 yẹn, wàá foró na, àmọ́ tó o bá ṣọ́ra, wàá gbà padà. Ẹ máa ti kọ́kọ́ jáde, ó lè jẹ́ ọwọ́ àárọ̀ ní káàdì á ti sọnù, wàá ti gbé jáde, ẹ lọ dóra yín lóòótẹ́, òun ló máa sanwó òtẹ́ yẹn. Káàdì ẹ̀ ò sọnù, ó wà nílé, jẹ́ kó san. Tó bá délé, wàá sanwó, wàá fún lówó ẹ̀ padà. Ẹ bá wá dé shop, ó bá ti ra nǹkan náà, wàá sanwó ẹ̀ padà, àwọn náà ló máa bẹ́ẹ̀ san. Irú obìnrin tó bá jẹ́ olè àbójú kòkòrò náà máa ń ṣerú ẹ̀ fún. So ẹni tó sọ pé irú àwọn obìnrin pọ̀, ẹ̀yin náà lẹ máa ń fàyè lẹ̀ kí wọ́n parọ́ fún yín, because nígbà tó ti sọ fún ẹ pé nǹkan báyìí ló fẹ́, wà á lọ yáwó tó máa fi tọ́jú ẹ, á gbé ẹ lọ sí ilé ọ̀rẹ́ tí kò ń ṣe tiẹ̀, á gbé ẹ lọ sí ilé ọ̀rẹ́ tí kò ń ṣe tiẹ̀, á sọ fún ẹ pé, á sọ nǹkan tí òun ò, á sọ fún ẹ nǹkan tí ò jẹ́, á sọ fún ẹ pé ó jẹ́, torí ó mọ̀ pé tó bá sọ nǹkan tó jẹ́ fún ẹ gangan, ó ṣeé ṣe kó o má fẹ́, ó ṣeé ṣe kó o má gbà fún un. So nǹkan tí ò jẹ́ ló máa sọ fún ẹ pé òun jẹ́. Nǹkan tí ò jẹ́ ló máa sọ fún ẹ pé òun jẹ́. Á dẹ̀ parọ́ fún ẹ. Ó dẹ̀ mọ̀ pé irọ́ yẹn ló máa mú ẹ wọṣẹ́, torí ó fẹ́ dó ẹ. Ọ̀pọ̀lọpọ̀ náà ti fi irọ́ náà ti fi gba pátá nídìí ẹ̀ nítorí ojú kòkòrò. Ẹlòmíì, married woman, ó dàbí ìwọ obìnrin tí married man bá wá bá pòun fẹ́ fẹ́ ẹ, tó dẹ̀ rí wípé married man yìí o, ó ní wàhálà nílé, ó wá fún ní shoulder to cry on. Ó wá di wípé ńgbà tó parí ìjà ilé ẹ̀ pẹ̀lú ìyàwó ẹ̀, torí nǹkan tó àwọn ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin máa ń ṣe nìyẹn, ó wá fi ẹ́ lẹ̀, ó wá lọ. Most of the time, ó dẹ̀ ti ṣe fún ẹ lẹ́ẹ̀kínní, ó ti ṣe fún ẹ lẹ́ẹ̀kejì, ó ti ṣe fún ẹ lẹ́ẹ̀kejì. Tó o bá jẹ́ kó ṣe fún ẹ lẹ́ẹ̀kẹta, olórí burúkú ni ẹ wo obìnrin. Any married man tó bá ti wá bá ẹ, ọ̀tọ̀ ní kí married man wá bá ẹ, kẹjọ máa dóra yín, kẹjọ máa fẹ́ra yín, fine. But married man tó wá fẹ́ fi ẹ́ ṣe pàlónú rẹ́, tó jẹ́ pé ńgbà tó bá ti ní wàhálà pẹ̀lú ìyàwó ẹ̀ nílé, ìgbà yẹn ló máa wá ń bàwọ̀ kó lè pàrònú ẹ̀ rẹ́. Gbogbo time tí òun àtìyàwó ẹ̀ bá ti wá parí ìjà, á wá dump ẹ, á sọ ẹ́ di agolo tí wọ́n lò pa tì. Ìwọ wá married man yẹn tó dẹ̀ ní súra re ni, ẹni tó da, ibi tó oògùn ìfẹ́ ti máa ń wọlé nìyẹn. Irú àwọn ibi tó yẹ kẹ́ ti máa fọ òbò fún wọn nìyẹn, torí wọ́n fẹ́ lò yín bíi dumping kinní ni. Ibi tó yẹ kẹ́ ti síbò fún wọn nìyẹn. Tó bá wá bá ẹ pé mo ti níyàwó, tó bá wù ẹ́ kẹjọ fẹ́ra yín, ẹjọ́ máa fẹ́ra yín. Bọ̀ wípé kò wá bí ẹ pé mo ti níyàwó, ó wá fẹ́ fi ẹ́ ṣe pàrònú rẹ́. Tó bá ti pàrònú rẹ́ tán, á tún máa lọ báyàwó ẹ̀. Ìwà wá jókòó. Tó bá ti wá rí pé ilé tún ti dàrú, á wá fọgbọ́n máa fi fóònù òfò kan, á máa fi tàn ẹ́. Ẹ pẹ̀lẹ́, my dear, níbo ló wà? Kíníkan kíníkan. Ilé ẹ̀ tún ti ń gbóná, ilé ẹ̀ tún ti dàrú nìyẹn. Ó tún wá shoulders to cry on, ó tún wá ẹni tó máa rẹ̀ lẹ́kún. Ìwọ yẹn wá jẹ́ rẹ̀mí lẹ́kún tí wọ́n forí tiẹ̀ ru mú kí wọ́n má gbà. Ó má gbà ní, ó máa mú òbò ẹ, ó máa sin wàá gbarú ẹ̀ ní, ó máa fẹ́ ẹ ni. In tó ti lè find súkọ̀ nínú ẹ, tó ti lè find a friend nínú ẹ, tó ti lè find wípé ìwọ ni pàrònú rẹ, rẹ̀mí lẹ́kún, ah, ó ní jẹ́ ó lọ, ó ní jẹ́ kírú ẹ lọ. Irú àwọn yẹn ló yẹ kẹ́ ẹ fòbò fún, irú àwọn yẹn ló yẹ kẹ́ ẹ síbò fún, irú àwọn yẹn ló yẹ kẹ́ ẹ fún lóògùn fẹ́ jẹ ilé yẹn, because ọ̀pọ̀lọpọ̀ àwọn ìyàwó ilé yìí ni wọn ò wúlò nínú ilé. Honestly, àyè ibẹ̀ yẹn ò kì í ṣe àyè wọn. Wọ́n kọ̀ wá ń bẹ̀ ni torí pé orí bá wọn ṣe, wọ́n bímọ bọ̀, kò kí ń ṣàyè wọn, torí tó bá jáyè wọn, ọkọ ò ní máa rí friend in you. Tó bá jáyè wọn, ọkọ ò ní máa sábọ̀tà ní gbogbo ìgbà tó bá ti fi igi gbá lórí. So wọ́n kọ̀ wà fortunate ni, kò ń ṣà ọ̀pọ̀lọpọ̀ wọn, kò ibẹ̀ ò kì í ṣàyè wọn. So tó bá ti dó stage yẹn wípé, ah, ẹ ó ti wá tó stage tẹ pé a wá máa rí ẹ, same to you, a wá máa wá ẹ, ìwọ ló máa bẹ̀ ẹ́, ìwọ ló máa mórí ẹ̀ wálé, wàá máa sóúnjẹ fúngbà tí wọ́n sóúnjẹ fún lé, á dóbò, á dóbò, á dóbò, á jẹun, á ṣe oríṣiríṣi. Á wá dìgbà tí wọ́n ní ìdẹ̀, á wá lòun lọ bá yàwó. Tó o bá gbà á tán, ọmọ àlè ni ẹ. Gbà á tán. Tó bá tiẹ̀ máa ṣì padà lọ báyàwó yẹn, kí Kóun náà mọ̀ pé ìwọ ò kì í ṣọ̀dẹ̀, kó mọ̀ pé ò kì í ṣọ̀dẹ̀. As simple as that, as simple as that. So gbogbo ẹ̀yin ọkùnrin tẹ́ wá ń bá mi, ẹ má máa sọ fún mi wípé Christian níyàn àbí Muslim. Ojúbọ̀rọ̀ ò ṣe gbọmọ lọ́wọ́ èkùrọ́. Wọn ò kì í fi Bíbélì dóko lórí òkè Yínká TNT. Tó bá ní Ṣàngó ni ẹ́, Ọbàtálá ni ẹ́, ẹ̀hẹ́n, mo welcome ẹ, torí a lè fògún àti Ṣàngó búra bẹ́ẹ̀. Ọlọ́run ní sùúrù. Ọlọ́run àwọn ẹ ń fi ẹ̀sìn yẹn, ẹ fi ń jalè ní 419 lẹ fi ṣe. Ẹ má gbé dé ọ̀dọ̀ tèmi, ẹ má gbé dọ́dọ̀ tèmi. Gbogbo ẹ̀yin tí ẹ dẹ̀ ń wá sọ́dọ̀ mi, tẹ́ ẹ wá ń lẹ́nu tó kó ẹ, okó ẹ láti jẹ́ akàn, ó bá ti gbé okó ẹja wá, má sọ àwọn obìnrin orí platform mi di organizer tó máa jẹ́ pé wọ́n á máa fẹ́ okó, fẹ́ okó, fẹ́ okó, kò ní lè. Má sọ wọ́n dì í, má sọ wọ́n dì í. Ẹ̀yin olóbò vaginismus náà, ẹ lọ ra dilators. Ẹ̀yin ọkùnrin náà tó jẹ́ wípé inú dídùn àti ẹni tó máa rẹ̀ yín lẹ́kúnlẹ̀ ń wá, ó ṣeé ṣe láti sáà yìí lọ, tó bá ń wá rẹ̀ mí lẹ́kún lórí platform mi tí mo rí pé ìyàwó ẹ̀ ń fún ẹ ní wàhálà, the only thing you come here for is for somebody that will give you a shoulder to cry on. I'm sorry, shoulder to cry on yẹn ó lè di tẹ́ pa, so kó ro kó tó ṣe é. Tí n bá ti béèrè lọ́wọ́ obìnrin yẹn, tó bá ti ní mo like ẹ̀, á yín sí o, torí o ò lè máa sọ wọ́n di shoulder to cry on nígbà tó ń fi gbígbẹ́ ẹ lórí nínú ilé o. Nǹkan táwọn obìnrin fi ń sá lórí platform yìí láti ní ọkùnrin nìyẹn. Tá bá ṣe show matchmaking lórí TikTok, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló ti lọ sí TikTok. TikTok kò dẹ̀ tèmi lọ́rùn bẹ́ẹ̀ yẹn, mi ò mọwọ́ ẹ̀. Gbogbo ìgbà tí mo máa ń ṣe show, èrò máa ń pọ̀ gan-an, mi ò mọwọ́ TikTok bẹ́ẹ̀ yẹn. Mi ì mọwọ́ ẹ̀. So bó ṣe wà nìyẹn o. Obìnrin tí ó bá ti ń fi ọkọ ẹ̀, ó bá ti di pé ọkọ ẹ̀ wá ń sá wá bá irú àwa, àbí ó ń sá wá bá obìnrin lórí platform mi for shoulder to cry on, I am sorry, ó ṣeé ṣe kí ó yẹ pé gbàmú àtọ́bà o, gbàmú àtọ́bà. Àwọn kí ni set àwọn touch it, it will soon stand, àbí o àwọn olóko touch it, it will soon stand, òun náà sọ yẹn. A máa gbọ́ máa ó fi bá ṣeré náà, bá ṣeré náà, ò bókó ṣeré, òun sọ pé kó le. Okó tó bá le gan, wọn ò ní láti bá ṣeré kó tó le. Tó bá ti rí ọmú, tó ti rí fùrọ̀, in fact tó ti ronú pé obìnrin tó wà níwájú mi mo fẹ́ do, ó yẹ kí obìnrin bá gbé báyìí, ó yẹ kó le mọ́ wọn lọ́wọ́, kó máa bounce ni. Gbogbo àwọn okó tá à ń rí, àwọn okó rádaràda yẹn, ẹ má gbé wá sọ́dọ̀ mi. Àwọn okó touch it, it will soon start. Ẹ máa sí ọkùnrin, obìnrin awádìí, obìnrin ò ṣe vulgarizer lọ́dọ̀ mi o. Tó bá ti gbé okó ẹ̀ dání báyìí, tí ò bá ti fọhùn re, tí ifá ẹ̀ ò bá, tí ò bá ti fọhùn re, gbàgbé ẹ̀. Òun náà ni mo sọ, sister mi, wọ́n ní Aunty Yinka, men, those men always end up hurting those women that are the Rẹ̀mílẹ́kún gan. Tó bá ti jọ́ dẹ̀ ni ọkùnrin tó bá jẹ́ Rẹ̀mílẹ́kún fún, wá bá mi. Tó bá jọ́ dẹ̀ ló máa jẹ́ Rẹ̀mílẹ́kún fún yàn kan tó máa lòun padà lọ bá yàwó òun, wá bá mi. Ìwọ tó bá ti mọ̀ pé o fẹ́ máa fi obìnrin ṣe Rẹ̀mílẹ́kún lọ́dọ̀ mi, jókòó tíyàwó ẹ títí dìgbà tíyàwó ẹ máa rẹ̀ ẹ́ lẹ́kún tẹ́ máa fi sort ẹ̀ out. O ò ní wá sórí platform mi kó wá wá obìnrin Rẹ̀mílẹ́kún, kó wá níwà àtìyàwó ẹ ó ṣe tán, ẹ tiẹ̀ wá ní treat wọn dáadáa. Ẹ máa treat wọn bíi ìgbálẹ̀, ẹ máa treat wọn bíi wípé wọ́n ti parí iṣẹ́ wọn tán, wọ́n lè máa lọ. Meanwhile, nígbà tíyàwó yín fi gbígbá yín lórí, tí wọn ò bá síbẹ̀, ẹ̀mí yín lè bọ́ o. Àwọn náà máa rekindle hope yín, àwọn náà máa fún yín ní ẹ̀mí, àwọn náà máa jẹ́ kí ara yín balẹ̀. Nígbà tẹ́ bá máa discard wọn báyìí, ẹ máa ṣe wọ́n bí ìgbà tá a bá ní pé ẹ̀ràn wọn ń ṣẹ́, bí pé ẹ̀ràn wọn ń ṣẹ́. Kò ní ṣẹlẹ̀ lórí platform mi. Tó bá ti mọ̀ pé òun wá ìyàwó Rẹ̀mílẹ́kún, tíyàwó ẹ bá ti ń ba tiẹ̀ jẹ́nu lé, jókòó tíyàwó ẹ. O ò ní mú obìnrin Rẹ̀mílẹ́kún lórí ìkànnì yìí kó wá filẹ̀ nítorí pé ìwà àtìyàwó ẹ ti parí ìjà. Kò ní lè ṣẹlẹ̀. A máa fìtìná tí ẹ fìtìná tìyàwó ẹ ni. Tó bá jẹ́ wípé, sorry, Tó bá jẹ́ wípé ẹ kàn ń fẹ́ra yín ni, fine, but kò ń ṣe pé as a married man, o lè decide láti ní a girlfriend, but not that wàá wá sọ girl yẹn pé nítorí pé ìwọ ìyá àtìyàwó ẹ̀ ti settle, kó máa bá tiẹ̀ lọ, kìíní kan. It's not gonna happen. Kò ní ṣẹlẹ̀ lórí platform mi, kò ní ṣẹlẹ̀. Oko rẹ̀ mi tó bá ti mú obìnrin rẹ̀ mí lẹ́kún, tó bá máa filẹ̀, ah, wàá ní reason láti filẹ̀ o. O kàn ní fobìnrin lẹ̀ bẹ́ẹ̀ yẹn. Ṣé ẹni tó wà nílé lórí méjì ni? Tó lórí méjì, kí ló dé tó bà ẹnu jẹ́? Kí ló dé tó bà ẹnu jẹ́ tó bá lórí méjì? Kí ló dé tó bà ẹnu jẹ́ tó bá lórí méjì? Kò ní ṣẹlẹ̀, kò ní ṣẹlẹ̀. So gbogbo ẹ̀yin olóko, gbogbo ẹ̀yin, I'm a Christian. Mo ní kélé fún mi ní a bit of his background. Ló ń sọ fún mi pé I'm a Christian. Kí ló mo fẹ́ fi you are a Christian ṣe? Kí ló kàn mí pé àní kò jẹ́ aláwo, kò jẹ́ oníṣègùn, ó pè mí aláwo, oníṣègùn. Ẹ máa gbọ́, from Ogun State, I'm a Christian. Kí ló kàn mí pẹ̀lú pé o jẹ́ Christian? Ẹ má introduce ara yín. 419 ni ìsídàkẹjẹ́ 419 àbí kókó yín má ṣiṣẹ́. Àwọn okó tẹ́ ti fi gbàwẹ̀ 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 gbàwẹ̀, tẹ́ ti fi ṣèṣe òru, ṣìṣe òru, ṣìṣe òru, tó jẹ́ wípé gbogbo nutrient ara ẹ̀ ó ti kò sí nǹkan kan, kò sí ìgbádùn kankan nú ẹ̀ mọ́. Ẹ má sọ fẹ́mi pé you are a Christian lẹ́ẹ̀bà fẹ́ kí n ṣépè. Hello.
Àǹtí Yínká.
Sir.
Ẹ káàárọ̀ mà.
Yeah.
Dubai mo ti ń pè yín, Dubai, Dubai.
Kí ló ṣẹlẹ̀ ní Dubai?
Mo send information mi sí yẹn, sọ̀rọ̀ náà. Mo wà ní program yẹn lánàá tí mo ń wò yìí.
Ẹ ṣáà hold on bẹ́ẹ̀ yẹn, ẹ má bínú o. Hello. Okay, thank you. What happened to this door? I'm so sorry. What's this? Okay. Ẹ má bínú o. Mo láti lọ pick mail mi because mo gbọ́ bell. Yeah, mo ń gbọ́ yín sí.
Ẹ mo ní àkẹ́bí mi náà wáyà tí àjọ máa tọ́jú ara wa nà.
Ẹ má bínú, èmi ò mọ ọwọ́ Dubai ni.
Ẹ àwọn tó wà lamẹ́ríkà yẹn kó àbí Canada tó wà ọ̀rọ̀ àìtán lè wọ́n lè fò wọlé.
Kò sí ẹni tó fẹ́ wà ní Canada tó fẹ́ fò wá sí ní dádúró bọ́kùnrin ṣe wà ní bọ́kùnrin ṣe wà tó ní ní kinní.
Ìgbà tí mi sí Nàìjíríà. Ìgbà tí mi ìgbà tí mi Wọn àròkó tó ń bẹ̀ yẹn jọ àti Yínká, wọn àròkó tó àwọn ọkùnrin wọn ń dún wọn bẹ̀ yẹn.
Lọ ló sọ bẹ́ẹ̀. Ó kàn yẹ pé okó àwọn ọkùnrin tó wà ń bíbà yìí, ọ̀pọ̀lọpọ̀ okó wọn ò gbádùn. Wọ́n máa fẹ́ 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 kó tó dìde ni.
Tẹ bá dẹ̀ ro Tẹ bá dẹ̀ roko, tẹ bá roko tèmi báyìí, ó tóbi. Mo tún máa ń mu kókó sàmbà.
Ah.
So máa ń lo 2 hours lórí obìnrin, two hours.
Ẹ jọ̀ọ́, ẹ má da, ẹ má tún da ṣe rí pé ẹ má darúkọ, ẹ má darúkọ kìíní yẹn mọ́.
Tẹ́mi máa fẹ́ já sílẹ̀.
Ṣé ń polówó fún wọn ni? What's the meaning of that?
Mi ta ló polówó fún ta ni? Ṣe bẹ́ẹ̀ ni mo bá sọ̀rọ̀.
Ẹ bọ̀, ó wà live, ó wà live báyìí tẹ́ ṣe máa dárúkọ kìíní. Ó wà live. Ẹ má dárúkọ oògùn kankan tẹ́ ń lò ń bíbà. Ẹ tó bá fẹ́ polówó, kó lọ sanwó ìpolówó. Not for me, because èmi ò fẹ́ ṣe èyí tí mò ń ṣe yẹn torí pé mo mọ̀ wọ́n, mo mọ̀ ń pa ẹ̀ ni. So bí mo ṣe ń sọ lọ, or send me your WhatsApp number, please. I need your WhatsApp number. It's +44 7404851234. That's my WhatsApp number. Òótọ́ ni, mo ò ní parọ́ fún yín. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tó wà ní àyín, oko wọn ò sábà ṣiṣẹ́ mọ́. Àwọn ìròyìn tí mò ń gbọ́ kò dáa, honestly. Oko wọn ò sábà ṣiṣẹ́ mọ́. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tó wà lérí àyè, oko wọn ò ṣiṣẹ́ mọ́. Wọ́n máa gbẹjọ́ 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 kó tó dáhùn ni. Kò yé mi bóyá òtútù ló ń fà á o, bóyá Oúnjẹ ni o, mi ò understand bí okó wọn ṣe rí. Ẹnu ló pọ̀ jù tí àwọn ọkùnrin yẹn, táwọn obìnrin yẹn bá bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ wọn báyìí, ẹ fẹ́ lè máa sunkún fún wọn. Honestly, mo mọ̀ pé bẹ́ẹ̀ náà ló ṣe rí ní Nàìjíríà o, àmọ́ tìbí ó lékenkà. So mo ní obìnrin kan ní Cyprus. Gbogbo ẹ̀yin, ìjẹkújẹ ti pa okó wọn ni. Ṣé ìjẹkújẹ ni ṣá? Èmi fi pé age ni, honestly, age àti stress. Ìjẹkújẹ wo ni? Age àti stress ni. So mo ní obìnrin ní Cyprus, she's 34 and she has a child ní Cyprus. Mo ní ọkùnrin ní Texas, is 46, òun nìkan ló wà. In fact, ó fẹ́ èèyàn kíá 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 kíá. 46 ni, ẹni tó dẹ̀ wà òkè ni. In fact, ó sọ pé òun ò fẹ́ fẹ́ ọmọ ní Nàìjíríà. Ó lóun start business pẹ̀lú ọmọ, fún ọmọ ní Nàìjíríà, about 50 million. Ó lóun ò rórí, ó lóun ò rídìí. Ó níṣe ló tún lọ ń fi òun dó òun àti boyfriend ẹ̀ náà jọ gbá òun. So mo ní obìnrin bẹ́ẹ̀. Mo wá ní obìnrin kan ní Austria. Gbogbo ẹ̀yin tẹ́ bá wà ní Austria, gbogbo ẹ̀yin tẹ́ wà ní Austria, 32 ní obìnrin yẹn. Ó ní ọmọ méjì. Okobolaji. She's a 32-year-old woman with two children. So tẹ́ bá ní interest, ẹ jọ̀ọ́, ẹ kàn sí mi. Àwọn obìnrin náà wà ní Nàìjíríà, but unfortunately, exactly, testosterone loss is a big deal for men. Honestly, 100%, testosterone wọn máa ń decline gan. And kìíní yẹn mi ò mọ̀. Gbogbo ẹ̀yin tẹ́ bá bímọ ọkùnrin, ẹ máa look after ọmọkùnrin yín láti ilẹ̀. Ẹ máa ṣọ́ nǹkan tó ń jẹ, ẹ máa ṣọ́ nǹkan tí wọ́n ń mu. Gbogbo ẹ̀yin tẹ́ bá mu alcohol náà, ẹ lọ reduce your intake, your alcohol intake. And most of the time, medications náà ó máa ń ba okó jẹ́. Gbogbo ẹ̀yin tẹ́ wà lórí high blood pressure kìíní medication, ẹ̀yin tẹ́ ní diabetic, wàhálà ní fún okó, ó máa ń da yí okó rú ni. Gbogbo ẹ̀yin àwọn tó wà lórí antipsychotic, because some of the antipsychotic medications ó máa ń cause, ó máa ń jẹ́ kí prolactin level kó high. Ṣe dẹ̀ mọ̀ pé tí prolactin ọkùnrin tó bá ti high, kò kí ń jẹ́ kí okó ṣiṣẹ́. Àwèrè, you are a source of temptation to the people. God doesn't like the way you are doing this. Marriage must be holy. You are making men to be committing sin. The lady is angry at you. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, kí ni Ayọ̀ Samuel wá ṣe lórí platform mi? Ẹni tó ní God is angry, ṣé èmi àti ẹ̀kọ́ lọ́lọ́run máa angry pẹ̀lú sìn? Why, what are you doing on my platform, Ayọ̀ Samuel? Torí mo máa gbé picture ẹ síta káwọn church tẹjọ́ ń lọ sí church kẹ kí wọ́n jọ rí picture ẹ lórí platform mi. What are you doing on my platform? Mo ní kẹ́ ẹ fi mí lẹ̀, mo ò fẹ́ lọ síjọba ọ̀run. Àbí dandan ni? Ṣẹ́yìn ni mo fẹ́ lọ bá ń bẹ̀? Ṣẹ́yìn lẹ máa welcome mi ni? Mo ní kẹ́ ẹ fi mí sílẹ̀. Ẹ kì í ṣe ìyá mi, ẹ ń ṣe bàbá mi. Bí n bá wà lọ́rùn sí tí mò ń jóná, ẹ̀yin kọ́ lẹ máa bomi sí mi lára, ẹ̀yin kọ́ lẹ máa ta mi sí mi lẹ́nu. Ó máa kù mí, ó máa kù wá mi. Kódà ọmọ tí mo bí gan kò ní sí ń bẹ̀. Èmi ni mo máa bẹ̀rù mi níbodè, èmi ni máa fèsì àṣẹ̀dá àti adẹ́dá mi. Kí wá ní wàhálà ti yín? Kí ló dé tẹ̀ ń lo paracetamol lórí headache mi? Kí ló dé tẹ̀ ń sunkún, tẹ̀ ń dárò mi láì tí ì kú? Ẹ̀ẹ́dẹ̀ fi mí lẹ̀. Mo ní mi ò fẹ́ lọ sọ́run. Mo ní mi ò fẹ́ gbọ́yìn rere ti Jésù. Ah, mo ní èmi ò fẹ́ gbọ́ bí tí wọn ti kí. Tó bá jẹ́ pé ìrere ti Jésù ti yín kò fara mọ́ okó àtòbò, mo fẹ́ gbọ́ tèṣù. Tí ìrere ti Jésù ti yín tó bá ti sọ wípé ọ̀nà ìjọba ọ̀run ti yín, ìjọba ọ̀run tí ò ti sókó lóbò, ìjọba ọ̀run tí wọn ti kì í sọ̀rọ̀ okó àtòbò ni, ẹ jẹ́ ń lọ sí ìjọba. Ṣebí ìjọba èṣù náà ti máa sọ̀rọ̀ okó àtòbò, ẹ jẹ́ ń lọ síbẹ̀. Èwo ni ti yín? Kí ni ti yín? Kí ni ti yín?
Mo ní tó kó ọkùnrin ò bá lè dá, tọkùnrin bá dúró, mo tútù tún sọ, ọkùnrin tó bá wà faithful, bóun fẹ́ wà faithful, òṣì ló ń jẹ́ bẹ́ẹ̀. Òṣì, ọwọ́ tí ò tó ẹnu ló ń jẹ́ bẹ́ẹ̀. Àwọn ọlá kan wà tí ọkùnrin tọ́lọ̀ máa dá mọ́kùnrin tó jẹ́ pé ìgbẹ́ ni wọ́n, tí ìyàwó wọn nìkan bá tẹ̀ á ti ro. Ẹ wà faithful, ó ń kọ́ wọn. Tó bá jẹ́ èmi mo ṣẹ̀ máa kọ́ ọkùnrin, ọkùnrin tí èmi Yínká iṣẹ́ máa kọ́ láti má wà faithful, ọkùnrin tèmi Yínká iṣẹ́ máa kọ́ wípé bó bá dóbò ń ta, okó ẹ̀ ò lè le. Honestly, irú ọkùnrin yẹn, òṣì ti bá mulẹ̀ bí ẹ̀gbẹ́ iṣu. Tó bá jẹ́ èmi ni mo ṣẹ̀ máa kọ́ ọkùnrin. Àbúrò mi kan send nǹkan sí mi, mo ń bọ̀. Dó ó ní kí n post ẹ̀, but torí mi ò ráyè, ń bọ̀. Ẹ máa ń tọra yín, mo dẹ̀ lé mi ò tọra mi, ẹ dẹ̀ ń sunkún. Kí ló dé tẹ̀yìn òyìn kí ń mind business yín, tó yẹ pé business oní business ló máa? Ah, ó ti delete kìíní yẹn. Ah, kò delete ẹ o. Ó ní, "Good day, madam. I want to keep this identity secret. I am a Christian, born again. I'm married for 13 years. But the issue of sex from day one has been a problem because my wife was a virgin. But on my own, I have been sexually active and with a lot of sexual experiences. It was a long story and different kinds of battles. At 48, I discovered that my manhood can't rise again because it was a struggle to get down with my wife. At this point, I can't even get it up when I am with her. My wife blamed me that it was because of my too much sugar that I'm eating that caused it. I am not interested in having sex with her anymore. I have started with some ladies. Yesterday, I went three rounds. I can't believe it. I am saying this to keep on educating the women out there. I am not supporting divorce or polygamy, but my situation is a concern to me personally." Orí yín ti burú. Ẹ̀yin tẹ́ ń bú mi, tẹ́ ní mo fẹ́ wọ ìjọba ọ̀run, mi ì fẹ́ lọ sí ìjọba ọ̀run. Tó bá jẹ́ pé irọ́ tẹ̀yin ń pa ló mú ní wọ ìjọba ọ̀run, èmi ò fẹ́ lọ sí ìjọba ọ̀run. Pastor ló send eléyìí. Born again pastor. Pastor òun ló send eléyìí. Kò lè dóyàwó ẹ̀ mọ́. Ó fẹ́ yàwó as virgin. Òun ti mú adùn òbò kó tó fẹ́ yàwó ẹ̀. Àwọn tó padà lọ síta tẹ́ pè pé wọ́n wà nínú ayé, àwọn ló padà ń lọ dóńsì, ó ti abandon ìyàwó ilé ẹ̀. Kí lẹ fẹ́ sọ sí yẹn? Ẹ wá fẹ́ sọ fún mi pé pásítọ̀ yóò ní wọ̀jọba ọ̀run? Tó bá ń tò wọ̀jọba ọ̀run, ó máa kọ́kọ́ make heaven. Ẹ̀yin tẹ́ ẹ bá yí ẹ̀ jẹ́, ẹ̀yin oní virgin in Christ, ẹ̀yin lẹ ń ba ayé jẹ́. Ẹ̀yin, she must marry as a virgin even when the husband tí ò kì í ṣe virgin, even when the husband tó ti ń dó pààrà nínú òbò. Ẹ wá ní the woman must marry as a virgin. Á wá lọ fẹ́ ẹni tó ti máa dùn òbò. Èmi ò fẹ́ lọ síjọba ọ̀run èké àti irọ́ tí ẹ̀yin ọ̀pọ̀lọpọ̀ Kìrìsìtẹ́nì tẹ́ ń display, tẹ́ ń parọ́ fúnra yín. Ẹ jẹ́ lọ síjọba Ṣàngó, ìjọba Olúkòso, ìjọba Ọbàtálá, ìjọba Èṣù. Wọn ò kí ń parọ́ ń bẹ̀. Ẹ̀tọ́ ẹ̀yin onígbàgbọ́ yìí ti pọ̀ jù. Ẹ má wá sórí platform mi. Mi ò fẹ́ virgin bí, mi ò fẹ́ ẹni tó fẹ́ lọ síjọba ọ̀run bí. Ọ̀pọ̀lọpọ̀ àwọn pásítọ̀, wọn ò rí ìyàwó wọn dó mọ́ nílé. Ọ̀pọ̀lọpọ̀ wọn máa wà nínú church, àwọn obìnrin máa kọjá pẹ̀lú ibi tí wọ́n ti pọ́n láńbébé ọmú wọn. Wọ́n máa kọ irú lady tó ṣe wedding, ọmọ Nollywood yìí tó ṣe wedding lọ́jọ́ 3 yìí, Ọlọ́run bá ń bless òun àtọkọ ẹ̀. Ṣé yẹn máa kọjá láàrin pásítọ̀, ọkọ ẹ̀ ò ní guide fùrọ̀ ẹ̀ àtọmú ẹ̀? O pásítọ̀ ẹ̀ kàn máa rí pé pásítọ̀ ń rìdí mọ́lẹ̀ báyìí ni, ó ń rìdí mọ́lẹ̀, ó kó ẹ̀ ń lé lábẹ́ ni. Àìmọye pásítọ̀, ọ̀pọ̀lọpọ̀ yín, ọṣẹ lẹ fi ń ṣe soapy. Bẹ́ẹ̀ bá ti wọnú bedroom láàárọ̀, ẹ lọ ṣe soapy ni. A máa gbọ́, "Daddy, are you still bathing? Daddy, it's time for service, so service will start at 10." Irọ́ ni, pásítọ̀ wà nínú bedroom, ó ń ṣe soapy nígbà tí ò rí ìyàwó dó mọ́. Pásítọ̀ mi a máa pàdí mọ́ chair báyìí nínú church.
Pásítọ̀ mi a máa wàásù báyìí, ẹ máa gbọ́ "It is well with my soul." Oko wọn ló ń le nígbà tó yẹ pé òbò ìyàwó ò lé oko mọ́, but àwọn ará àjọ tí wọ́n pọ́n láńbébé ọyàn tó pé láńbébé fùrọ̀, òun ló jẹ́ kókó pásítọ̀ le. Ẹ má wàá wàásù fèmí, èmi ò fẹ́ lọ síjọba ọ̀run tìyín. Ẹ̀yin kọ́ lẹ bí mi, ẹ kì í ṣe má lọ mọ́, ẹ kì í Ṣadé níran. Kí wá ní wàhálà yín? Kí ni wàhálà yín lórí mi? Mi ì dẹ̀ force èèyàn kó wá sórí platform mi. Ojoojúmọ́ làwọn èèyàn ń follow mi. Ẹ gbàgbé pa èyí tí Facebook ń ṣe ń sìn tó ń shadow block èèyàn, táwọn 100 ń wòyàn, tí two ń wòyàn. Ẹ gbàgbé ń pa yẹn. Ojoojúmọ́ náà ń follow mi, torí tí wọ́n bá rí ẹ̀tàn àbí tó bá rí pé mò ń parọ́ àbí mò ń ṣèké, wọn ò ní follow mi. Ẹ̀yin kọ́ lè máa wàásù ìjọba. Pásítọ̀ tí ò bá fẹ́ ṣòfò, má wá sórí platform mi wá wàásù fún mi. Ṣé mo sọ fún yín pé mò ń lọ sí church ni? Ṣé mo sọ fún yín pé Kírísítẹ́nì ni mí ni? Ṣé mo sọ fún yín pé mùsùlùmí ni mí ni? Ẹ kì í ṣe kẹ má wàjà. Tó bá yá, wọn á ní bá wà lórí platform, mo máa appear aggressive, mo máa ń burú, mo máa ń ṣe kíní kan, bó ẹ̀yin lè máa trigger mi. Ẹ máa fi abẹ́rẹ́ gún èèyàn, ẹ máa ní kó má react. Ṣé mo pè yín lórí platform mi? Eléyìí ní ìwọ ẹ ya, èmi ni mo ṣẹ̀ máa ọkùnrin tí ń bá ṣẹ̀ ń kọ́ kó tó mọ̀ wípé tóun bá dúró lórí òbò kan, òun máa ba ayé ìyàwó òun jẹ́ nínú ilé, pé ìyàwó òun kò ní gbádùn. Olòṣì nírú ọkùnrin yẹn, olòṣì nírú ọkùnrin yẹn, kò rí jájẹ. Ayédùn jẹ jù yà lọ. Kí ni ìgbádùn tọkùnrin ní tẹ fi máa wá sọ wípé ẹ̀yin náà lè máa ní kí wọ́n sanwó ilé, ẹ̀yin ní kí wọ́n san? Tí wọ́n bá wá jókòó lórí òbò kan, àwọn obìnrin tó kùn tàtà ló fẹ́ dó wọn. Àbí ẹ bá lọ sí wọ́ọ̀dì kan sì, kẹ tó rí ẹni tó bí ọkùnrin kan, wọ́n ti bí obìnrin 10 sílẹ̀. So ńgbà tó bá jókòó lórí òbò tiwọ nìkan tó jẹ́ diamond, àwọn obìnrin mélòó tó kù, ta ló fẹ́ dó wọn kó tó dọjọ́ ogbó? Àti ẹ̀gbọ́n ọkùnrin tó ti bá wọn, tó ti serve àwọn ọkùnrin kó tó di pé ó dàgbà. Ẹ̀ ń tanra yín, ẹ̀ ń tanra yín, kó má dóbò mi. Ó ní èmi ni mo ṣe ń sọ fún wọn pé ẹ commit. Kí ni married man, kí ló wá ń ṣe lórí platform mi? Kí ló wá ń ṣe ń bí? Ìwọ tó mọ̀ pé ilé ẹ dùn, òun ríyàwó ẹ dó. Ọ̀pọ̀lọpọ̀ yín mọ̀ pé nǹkan tí mò ń sọ òótọ́ ni. Ọ̀pọ̀lọpọ̀ yín ò ríyàwó ilé yín dó mọ́. Ẹ̀ẹ́dẹ̀ déta tẹ́ bá lọ ṣe nípamọ́, ẹ̀ẹ́dó ẹ̀ẹ́dó ẹ̀ẹ́ oko yín á wá ya wèrè bí olórí burúkú. Oko tí ò ṣiṣẹ́ nínú ilé á ya wèrè, á wá yàyàkuyà, á ya dìgbòlugi lórí òbò mi ń ta. Oko tí wọ́n gbẹ́jọ́, ọ̀pọ̀lọpọ̀ yín, òbò ìyàwó ti sàbíkú oko ọkọ dèké. Òbò ìyàwó ti sọ oko di ó ti kú kó tó kú, kò dẹ̀ kú. The same oko tí ò ṣiṣẹ́ nulẹ̀, ọkùnrin á dẹ̀ lọ síta, okó yẹn á dẹ̀ ya wèrè kó tó rí, kó tó sight obìnrin míì níta báyìí, á ti dìde dúró. Ẹ dẹ̀ fi pé kò sí problem. Ẹ dẹ̀ ń sọ pé born againism. Ẹ rò pé ẹ dẹ̀ ń sọ pé ọ̀rọ̀ Kìrìsìtẹ́nì ran oko. Ẹ rò pé ọ̀rọ̀ Bíbélì ran oko. Tọ́rọ̀ Bíbélì bá ran oko, tó bá jẹ́ pé lóòtítọ́ lóòótọ́ ni Ọlọ́run fi àṣẹ sí pé okó kan òbò kan, the moment you are married, kò yẹ kí obìnrin míì lè lé ara ọkùnrin mọ́. The moment ọkùnrin bá ti marry báyìí, tó bá lọ bá obìnrin míì, kò yẹ kára ẹ le, ó yẹ kó máa rùn sí ni. Because as much as tí ọkùnrin bá rí àwọn ọkùnrin tó ní discipline, tó bá rí àbúrò ìyàwó wọn tó kó wọn ò ní le, tó rí ọmọ wọn tó kó wọn ò ní le, tí wọ́n bá jẹ́ wípé lóòótọ́ àti lódodo ni Ọlọ́run sọ wípé. God bless you. No man can even enjoy his wife if he's based only on his wife, but never love the woman. God bless you. Tó bá jẹ́ pé Ọlọ́run fi àṣẹ sí òbò kan, okó kan, the moment ọkùnrin bá ti marry gbàm, kò yẹ kí obìnrin míì lè lé okó ẹ̀ mọ́. Kò wá yẹ, kò yẹ kí ọkùnrin, kí òbò obìnrin nínú ilé, kí okó ọkùnrin kó máa sú. Kò sí bó ṣe lè nice tó, kò sí bó ṣe lè lẹ́wà tó, tó bá wù ẹ́ kó lọ ṣe gbogbo botox irú ìtawà máa ń ṣe, gbogbo lines tá máa ń remove, tá máa lọ fowó remove, lọ ṣe lẹ́ẹ̀mẹ́wàá, òbò á sì sú ọkùnrin, òbò ẹ á sì sú ọkùnrin.
Otherwise, ọkùnrin tó bá fẹ́ ká yé okó ń bàjẹ́, kó wà faithful. Oh, of course, obìnrin ò ní like nǹkan tí mò ń sọ. Àtẹ̀yìn born again, àtẹ̀yìn born again, ẹ ní like ẹ. Ẹ má wá wàásù Jésù fún mi lórí platform mi. Mo fọlọ́run bá bẹ̀yìn, ẹ jọ̀ọ́. Àti Jésù o, ẹ wàásù èṣù fún mi, ẹ wàásù Ṣàngó fún mi. Ebe ti pè mí lọ́mọ èṣù, ẹ mo like ẹ bẹ́ẹ̀, mo like ẹ bẹ́ẹ̀. Gbogbo ọ̀rọ̀ tiyín tí ọ̀rọ̀ mi lọ sí ìjọba ọ̀run tí ò bá ti sí okó àtòbò, mi ì fẹ́ lọ, mi ì fẹ́ lọ sí ìjọba ọ̀run ẹlẹ́tàn. Tẹ́yìn náà mọ̀ pé àwọn people yìí wọ́n ń ṣe nǹkan tí ò dá lẹ́yìn. Bí born again pastor lélẹ̀, ibi pastor lélẹ̀ yìí sìn tó marry ìyàwó as virgin, ṣèbóun lélẹ̀. Ẹ máa máa pọ́n jẹ̀bẹ̀ lákìsà. Ẹ má wá sórí platform mi. Don't come and trigger me. And at the end of the day, when I react, màá di èèyàn burúkú, màá di àjẹ́, màá di kinní kan. Ìkan tiẹ̀ sọ lánàá, ó ní ìgbéraga ló ń tọ́jú ìpanu, ó ní òun ti tán. Mi ò lè tán láyé. Bó ní rèsé mi ò bá sí fírèsé mọ́, èyí tó fínlẹ̀ ò lè parun. Mo tún ti fẹ́ lọ sínú nǹkan míì sìn tó jẹ́ pé orúkọ yẹn tún máa tún tóbi sí. Mi ò lè tán. Ọlọ́run má dẹ̀ jẹ́ kí n hùwà tí n máa fi tán, torí ẹ̀ mi ì ní ṣẹ̀tàn, mi ì dẹ̀ ní ṣèké. Mi ò lè tán, torí ọ̀rọ̀ lókólóbó ò lè tán lórílẹ̀. Mo tún ti ń plan nǹkan tó tún máa jẹ́ àgbàyanu tí mo tún ń ṣe lọ́wọ́, torí èmi ò kí ń jókòó kí n má ronú. Máa ronú pé tẹ́lẹ̀ bá lọ, kí ló fẹ́ ṣe? Tẹ́lẹ̀ bá lọ, kí ló fẹ́ ṣe? Tí yẹn sọ pé ìgbéraga ti ìgbéraga pọ̀. Nígbà tí n bá ti gba òṣì lẹ fẹ́ máa fi lọ̀ mí, tí n bá ti gbà ranù, tí mi ti gbàgbàkúgbà, tí mo mọ tí mò ń ṣe, ẹ ní mo ní ìgbéraga. Ẹ máa sọ bẹ́ẹ̀. But tó bá yẹ pé mo gba any rubbish tó ń wá, ẹ ní ní mo ní ìgbéraga. Anyways, gẹ́gẹ́ bí mo ṣe ń sọ lọ, mo ní obìnrin ní Cyprus, 34, she has a child. Mo ní ọkùnrin ní Texas, 46. Mo ní obìnrin ní Austria, 32, òun náà ní ọmọ kan. Mo ní ọkùnrin, mi kì í fẹ́ máa ṣàwọn ọmọ 37, 38 yìí jàre jọ. Mo ní Oko Ọlákìntàn, 45, ó ní ọmọ méjì náà, pọ̀ ọkùnrin ni. Yeah, Oko Ọlákìntàn, ọkùnrin, 45. Mo ní Òbódùn, ọkùnrin, 44. Okótọ́lá, Okótọ́lá ti lọ, Okótọ́lá ti lọ, ìyẹn ti lọ láàárọ̀ yìí. Yeah, I have a nurse tó jẹ́ 39, kò fẹ́ fẹ́ ẹni tó níyàwó, but ọmọ Calabar ni. She's from Akwa Ibom and 39 ni. Mi ní dárúkọ ẹ̀. Ó lọ́mọ mẹ́ta. She's 39, kò fẹ́ fẹ́ ẹni tó ti níyàwó. Tá bá rí ẹni tó ní interest, ẹ jọ̀ọ́. Ó fẹ́ ẹni tó ti divorce. Ẹ má pààrọ̀. Mo mọ irú àwọn ọ̀rọ̀ yìí, kò yẹ kẹ́yìn obìnrin máa sọ àwọn ọ̀rọ̀ tó máa ń fa irọ́, tó fi máa ń fi irọ́ gba pátá nídìí yín lélẹ́yìí. I've told you guys, when you're going into any relationship, keep an open mind. Go with the aim pé ẹ fẹ́ lọ enjoy it while it lasts. Tẹ bá farabalẹ̀, because tẹ bá ń request irú àwọn nǹkan báyìí, mi ò fẹ́ ní tó ti bímọ, mi ò fẹ́ ní tó níyàwó, ẹ à kíní kan, àwọn ọkùnrin á bẹ̀rẹ̀ sí ní máa parọ́ fún yín. But ó better kọkùnrin má mọ nǹkan tó fẹ́ nínú òun. Just go into that relationship, wàá lè mú báyìí, because o ò request anything, o ò request anything lọ́wọ́ ẹ̀. Kò jẹ́ kó o ò jẹ́ kó mọ nǹkan tó ń look out for in a man. O kàn ń ṣọ́ ẹjọ́ ń ṣọ́ra yín. But the moment tó bá ti fún ọkùnrin ní joker, tó ti fún ní expo pé mi ìfẹ́ ni tó ti bímọ o, mi ìfẹ́ ni tó níyàwó o, á parọ́ fún ẹ. But tó bá ti rí any relationship, torí pé he's a good looking man, he has a good job, he's good, he's settled, he has a very fantastic profile, kò necessary pé kó lówó gẹ́gbẹ́ yìí. Lọ try ẹ̀ while it last. Kó wá máa wò ó, kó máa observe ẹ̀.
Make sure you don't fall in love immediately. Kó máa ṣọ́. Wàá fúnra rẹ̀ ló máa mú báyìí. But ẹ bá ti ń sọ pé mo fẹ́ ni tó lówó, mo ò fẹ́ ni tó ti bímọ ju méjì lọ, ó lè bí mẹ́rin kó lẹ́yọ kan lòún bí. Ó lè bí gbogbo ọmọ ilé ayé kó lẹ́yọ kan lòún bí. Ó lè níyàwó, kíyàwó ẹ̀ travel, kó sọ fún ẹ pé òun ò níyàwó, òun ti divorce, because ẹ̀yin fúnra yín ẹ ti push ẹ̀ bó ṣe máa parọ́. Ó dẹ̀ fẹ́ dóbò nínú òtútù burúkú yìí, ó máa parọ́ fún yín. So once tí n bá ti send picture sí ẹ, torí pé ó wà, ó look, ó ní nǹkan tó fẹ́ lára gẹ́gẹ́ bí ọkùnrin, you understand? Ẹ jẹ́ kí n sọ kinní kan fún yín. Obìnrin kan wà lọ́wọ́ mi, ó ti wà lọ́wọ́ mi tipẹ́. Gbogbo àwọn ọkùnrin tí mo introduce ẹ̀ sí, mi kì í sọ nǹkan kan fún wọn. Bóbìnrin yẹn ṣe nice tó, ẹnu ẹ̀ máa ń rùn. Ó ní mouth odor, ó dẹ̀ tún ní body odor. No, mi rò wọn sọ fún mi pé ó ní body odor. Ìjọ́ tí mo wá pàdé tó hug mi, tó so mọ́ mi, mo fẹ́ kú, mo fẹ́ kú. Nǹkan tó ń jáde ní ara ẹ̀, mo wá wò pé ẹnu náà sọ fún mi pé ó ń rùn, ṣé ara ẹ̀ náà tún ń rùn ni? So tí o ò bá súnmọ́yàn, o ò ní mọrú èèyàn tó jẹ́. Tí ò bá bímọ, tí ò níyàwó, tí personal hygiene ẹ̀ tó poor ńkọ́, tí ò wà kempt ńkọ́, ṣùgbọ́n kò bímọ, kò níyàwó, ṣùgbọ́n personal hygiene ẹ̀ o kò ń ṣe tó lè súnmọ́, kò ṣe tó lè kiss, kò ṣe tó lè hold, but tó jẹ́ wípé gbogbo nǹkan tó fẹ́ ló ti ní, kò bímọ, kò níyàwó, personal hygiene ẹ̀ ńkọ́? So ẹ ní láti get close, you get close, ẹ máa get closer to each other kẹ́ tó mọ̀ wípé ṣé ni mo fẹ́ bá rìn, ṣé mi ò fẹ́ bá rìn. O ò lè sọ pé nítorí kò bímọ, kò ẹnu ẹ̀ ń kọ́, ara ẹ̀ ń kọ́, ìwà ẹ̀ ń kọ́, attitude ẹ̀ ń kọ́. So ìtẹ́ bá ti ń ṣe ẹ mi ìfọmọ ó, ta ló sọ fún ẹ pé ẹni tó bímọ yẹn kọ́ ló máa pay ẹ? Ta ló sọ fún ẹ pé ẹni tó níyàwó kọ́ ló máa pay ẹ? Ọ̀pọ̀lọpọ̀ yín tẹ̀tẹ̀ tí bí mẹ́ta, ẹ máa ní mi ìfẹ́ ni tó níyàwó. Ta ló fẹ́ fẹ́? Ta ló fẹ́ fẹ́? Ẹ yé máa tanra yín, ẹ yé máa tanra yín. Ẹni tó àwọn tí wọn ò dẹ̀ fine, tó ugly jù, àwọn ló ń lóko gidi lábẹ́. Ṣe ráwọn ebi ni ò sọ̀rọ̀ fún ṣe lálákọ̀wé di táì mọ́rùn, wọn ò kí ń sábà lóko, wọn ò kí ń sábà lóko. Àwọn ebi ni ò sọ̀rọ̀ fún yẹn, wọn ò kí àwọn olóyìnbó rẹpẹtẹ tó máa ń fàyìn àwọn rúbi bọ̀dá mi lókè lọ́hùn, wọn ò sábà lóko, wọn ò kí sábà lóko. Tóyìnbó bá ti pọ̀ jù, wọn lóko, torí wọn ò ní lè mọ àgbo, wọn ò kí lè mọ àgbo, wọn ò ní lè jẹ oúnjẹ ìbílẹ̀. Irú oúnjẹ ìbílẹ̀ wo ni DF fẹ́ máa jẹ? Ẹ má jẹ ogan, wọn ò lè jẹ oúnjẹ ìbílẹ̀. So bó ṣe wà nìyẹn. Ẹ̀yin tẹ́ bá like nínú àwọn tí mo ti pè, I have 32 from Austria, ó lọ́mọ méjì. Cyprus, 34, ó lọ́mọ kan. Obìnrin làwọn yẹn o. Tó bá jọ́kùnrin ni mi nígbà wọn wọlé o. Okolari from Germany, 49. Mi tí rí ẹ kó send message sí mi lórí WhatsApp. Òbóbíọ́dún, 46, Texas, ó wà nílẹ̀. Okotola ti lọ. Òbódùn, 44 years, ó wà nílẹ̀, ọkùnrin ni. Okówálé, ó wà nílẹ̀, ọkùnrin ni, 33, Manchester, and teacher ni, ó wà nílẹ̀. Oko Kazeem, 37 ni, London ló wà, ó wà nílẹ̀. Oko Ọlákìntán, Oko Ọlákìntán, 45 ni, ọkùnrin ni, 45, ó wà nílẹ̀. Òbóbíọ́dún, ó wà nílẹ̀. Tá bá tún rí ẹni tó fẹ́ pè wọlé. You can use it. Aunty Yinka, is it good? Nǹkan tó fẹ́ sọ nìyẹn. Is it good to use dick enlargement? You can use it. Make believe náà ni bí penis pump.
Tó máa pump ẹ̀, ó máa feel big. Tó bá fẹ́ dóbò, tó bá ti ṣe tó máa padà sí size ẹ̀. Ó lè ṣe. It's just make believe. Ó máa jẹ́ káwọn èèyàn mọ̀ pé kò kọ̀ fìpò tóbi ni. Èmi ò fọwọ́ sí surgery. Kò dẹ̀ sí oògùn kankan tó mókó le ju penis pump lọ. So tó bá wá lo penis pump, kò ń ṣe pé bí ó máa tó àmì tó mókó tóbi, tó ń jẹ́ kí okó appear pé ní pé ó tóbi, penis pump ni. Tó bá wá lo penis pump, tó bá ti ṣe tán, wàá tún ó tún máa padà sí original size ẹ̀. So you can use it tó bá lè afford ẹ̀, tó bá dẹ̀ jẹ́ pé ọkùnrin olóbìnrin tó fẹ́ kí okó ó fẹ́ dóko ńlá, so you can use it. That is the number. Is the names for me. That is the number, 07404851234. Hello.
Hello ma.
Hello, yeah.
Ẹ káàárọ̀ ma.
Ẹ káàárọ̀.
Ẹ jọ̀ọ́, ṣáàtì nǹkan ló gbé kọ.
100%.
Mo fẹ́ bá yín sọ̀rọ̀ kan ni mà.
Lórí kíni?
Lórí ọ̀rọ̀ life mi ni.
Èmi ò kí ń ṣe nísù ó wá expect pé kí n gbé fóònù kó wá máa bá mi sọ. Mo ń béèrè ni o.
Mi ì mọ bí mi ṣe lè bá yín sọ ni.
Kí n gbé fóònù kí n jókòó kó wá máa bá mi sọ ọ̀rọ̀ live ẹ̀.
No, mi ì béèrè nǹkan kan lọ́wọ́ yín o, mo fẹ́ béèrè advice lọ́wọ́ yín ni o.
Mi ló fẹ́ béèrè kankan, so kí n wá dúró kó wá máa bá mi sọ̀rọ̀ live ẹ̀. Ẹ máa ní ẹ fẹ́ bá yín sọ̀rọ̀ live mi, ẹ ní sanwó fún mi o. Ẹ tún nílè sọ pé kẹ́ send voice note kí n gbọ́, kí n wá pè yín padà. Tí n bá play voice note ń bí, mo máa ń béèrè lọ. Mi kàn kí n play ẹ. Ẹ máa pè mí, mo fẹ́ sọ̀rọ̀ live. Ọ̀rọ̀ live wo? Kí ló kàn mí pẹ̀lú ọ̀rọ̀ live láì sanwó fún mi? Hello.
Hello, good afternoon, ma'am.
Good afternoon.
Yes, ma'am. My name is Fefe Geshin. I'm seeing you, I'm watching you live online.
Sorry, this program is a Yoruba program. I'm sorry.
Okay.
So what do you want?
Sir, I saw some, mo rí àwọn message tẹ́ ẹ send, especially mo fẹ́ ṣe matchmaking. Mo wá rí ti Austria ni mo wá ní kí n ṣàlàyé fún yín.
Ṣé ẹ wà lọ́stra ni?
Mo wà ní Nàìjíríà. I'm a Ghanaian based in Nigeria.
Ẹ bọ̀ ẹ rí ti Austria. So what do you want to do with the one in Austria?
And I want to do matchmaking.
With a woman tó wà ní Austria?
Bẹ́ẹ̀ni ma.
Do you have a passport?
Yes, I have a Ghanaian passport.
Ghanaian passport. Ẹ ṣé Ghanaian passport ò kí ní di visa lọ sí Austria ni?
Ma?
Wọn kì í ní di visa ni lọ sí Austria? I'm just asking.
Ẹ wọ́n máa ní dẹ̀.
So iṣẹ́ wo ló ń ṣe? Ṣó ti ní visa Austria ni?
Driver ni mí.
Ẹ ṣó ti wá ti driver, ṣó ti wá ní, ṣó ti wá ní visa Austria?
Driver. Bẹ́ẹ̀ni ma. Mi ò ní visa ma.
So báwo ló ṣe wá mọ̀ pé
I'm a driver in Sunking Company
Ok, báwo ló ṣe wá mọ̀ wípé ẹni tó wà ní báwo ló ṣe wá mọ̀ pé ẹni tó wà ní Austria máa fẹ́ fẹ́ ẹ when you don't have a visa?
in Badagry.
How is it possible?
And through your link, ma, ẹ jọ̀ọ́, through your linkage.
I'm sorry, people abroad ò fẹ́, wọn ò fẹ́ date àwọn tó wà ní Nàìjíríà, except tí ẹni tó wà lọ́stra bá ń gbọ́, tó wá pè mí fúnra rẹ̀ pé ẹ jọ̀ọ́ o, bọ̀bọ̀ tó pè láti Nàìjíríà yẹn tó lóun Ghana, òun Ghanaian o, ẹ jọ̀ọ́, I want him. Otherwise, àwọn tó wà lábroad ti já gan. Wọ́n mọ̀ pé gbogbo àwọn èèyàn fẹ́ jápa ni. Kí ló dé tó ṣe sọ pé o fẹ́ yàn ní Nàìjíríà?
Ah, mo kàn wish láti travel out. Kájọ lọ gbé òun. Because I'm with not ìyẹn pé kí mo fẹ́ jápa. Mo
Ẹni tó lóun wish láti travel out, nǹkan tó fẹ́ ṣe nìyẹn. Nǹkan tó really fẹ́ ṣe nìyẹn. Ó wish láti travel out ni, ó dẹ̀ ti sọ. So àwọn obìnrin náà dẹ̀ ti mọ̀ pé most of you guys, tẹ́ bá ti ń sọ pé ẹ fẹ́ relationship abroad, it's just because ẹ fẹ́ wá sílùú òyìnbó.
Don't reply to voice note tó bá ti kọjá 5 minutes. Tẹ bá ti tí voice note bá ti kọjá, mo ní 5 minutes, tó bá ti kọjá 3 minutes or 2 minutes, mi ò ní gbọ́. Some of you will say ẹ send voice note, ẹ wá send ẹ 7 minutes, 20 minutes, 10 minutes, mi ò ní gbọ́, mi ò ní gbọ́. Voice note tí ó bá ti kọjá, ó pẹ́, ó pọ̀ jù, tó bá ti kọjá 5 minutes, mi tiẹ̀ ní gbọ́, mi ní click on it, mi ò ní open ẹ̀. Ẹ fi pé mi ò, this is the time tí mo ní láti sinmi, torí pé mo máa resume iṣẹ́ on the second, my new job. So time tí mo ní new work mi máa start on the second, láti sinmi, kí n wá jókòó kí n máa gbọ́ voice note 30 minutes, 30 minutes kúrò nínú time tí mo ní. Ẹ mọ̀ nǹkan tó ti kù. Ẹ jọ̀ọ́, mo àwọn tí mo sọ pé mo ní yìí o, tá bá rí èèyàn tó ní interest, you can call me, you can call in and let me know. Tó bá tẹ bá rí èèyàn tó ní interest. Mo ní èèyàn kan, let me call this guy. I think he's in Mexico or so. Mi ì mọ ìlú tó wà mọ́. Hello?
Hello, ma.
Jọ, ìlú wo ló wà yẹn ná?
Hello. Ah, mo padà sí Nàìjíríà bẹ́ẹ̀ kẹ́ kí lorúkọ ẹ, mo wà, mo sọ fún yín pé mo wà ní Morocco time yẹn bẹ́ẹ̀ contract mo ṣe, mo ṣe fẹ́ lọ renew contract yẹn padà ni. So mo mo yẹ Morocco mo sọ fún yín gbà yẹn.
Ó wà Naija sí. So o fẹ́ ọmọ ní Naija àbí?
Yes, mo sọ fún yín náà pé tó bá jẹ́ Nàìjíríà, tó bá wà, tó bá jẹ́ reliable, tó bá lè jẹ́ anywhere ṣá, tó bá wà ó.
Ìgbà wo ló ń padà sí Morocco?
Bá jẹ́ ọmọ tó serious.
Ìgbà wo ló ń padà sí Morocco?
Hello, ma.
Mo ní ọmọ kan ní Naija, 44, ó lọ́mọ ẹyọ kan.
Ah, no. Mo sọ fún yín pé ọmọ tó bá bóyá from at least highest bóyá bíi 37, 38 and a single woman tí ò lọ́mọ, because èmi gan single ni mí, mo marry rí.
O ò fẹ́ tó ti bímọ?
Mi lè, yes, mi ì lè cope pẹ̀lú ẹ̀.
Kí ló dé?
Tó bá ti. Yes, kò jẹ́ nǹkan tó wà because mo ti ní long relationship kan tó jẹ́ pé ẹni tí a ti jọ fẹ́ra from ẹ mọ̀ tó dẹ̀ jẹ́ pé lover, first love tó jẹ́ bẹ́ẹ̀ bẹ́ẹ̀, ó jẹ́ nǹkan tó jẹ́ mistake kan happen tó jẹ́ pé ó travel, ó dẹ̀ lọ, ó bímọ kan, even ó padà bẹ̀ mí gan, mo ní mind mi kò lè cope pẹ̀lú ẹni tó ti lọ́mọ. Ó máa jẹ́ pé tí màá fi ṣe ẹgbọ́n tí mo ti mọwọ́ for long gan, mo lè go back to her, then mo kàn like ẹ ni.
Ah. Queen, if I decide to listen to everyone tó máa sọ pé òun wà depressed, wọ́n máa pa mí. I'm telling you. Tí bá decide láti máa listen sáwọn èèyàn, wọ́n máa pa mí. And some of them, wọn ò mọ bó ṣe máa ń sọ̀rọ̀, kó máa ń ṣe ń brief, wọ́n máa sọ̀rọ̀ lọ, wọ́n lè lo, tí máa fún wọn láyè, wọ́n lè lo 50 minutes láti fi sọ̀rọ̀. So torí ẹ̀mí ṣe kí n sábà listen, kò ṣe pé bóyá anything. Then so how old are you, my dear?
I'm just close to 40.
Ìgbà wo ló wá ń padà sí Morocco?
Ó yìí máa tó bóyá bí next 2 months àbí or 3 months. Ọdún mo ti renew nǹkan tí mo fẹ́ renew bẹ́ẹ̀, mo kàn ń ṣe fàájì tèmi.
Okay, so o ò fẹ́ tó ti bímọ rárá?
At all.
Ah, gbogbo àwọn ọmọ Naija dẹ̀ ló ti ń bí méjì, 33, two children, 31, one children, I mean one child, 37, three children. Wọ́n ṣe ń ṣe nìyẹn. I'm telling you, kò sí èyí tó wà nínú wọn tí mo ní tí ò tí ì lọ́mọ, kò sí.
Okay ma. Okay ma.
So I'll keep trying.
Hello? Hello?
Hello, sis.
Yeah, mo wà live.
Hello.
Mo wà live, ṣo mọ̀?
Hello, ma.
Hello, mo ní mo wà live o.
Yeah, Okosunde ló ń sọ̀rọ̀, ma.
Sórí Okótúndé?
Yes, ma. Yes, ma.
Èmi mo fẹ́ Mo fẹ́ bẹ́ẹ̀ wáyàwó.
Mo ń wò yín báyìí. Mo wà online.
Àwọn ṣọlá Àwọn ọmọ ìlú yìí, wọ́n máa take it for granted torí mo rí pé o tutù, o ò ní nǹkan kan, o ò ní ṣókò lórí rárá.
Yes, yes. Èmi náà wà online.
So ní sùúrù fún mi, jẹ́ kí n farabalẹ̀ bá ẹ wóbìnrin. Àwọn ọmọ ìlú yìí wọ́n máa là ẹ́ lóhùn ni o. I'm telling you, wọ́n máa là ẹ́ lóhùn. So ní sùúrù, ó ti tutù jù.
Okay, ma.
Èèyàn láti wà careful kó má lọ bọ́ sí obìnrin tó máa take advantage of you. Austria, although he's a bit autistic. Ah. Ó máa ní Ẹ mo ti rí nǹkan tẹ́ sọ, bọ́ ọmọ tá à ń sọ tó wà lọ́stra 32 ni.
Hello, ma. Yes, ma. My son is 27.
Ṣọ́ ọmọ yín ti bímọ rí ni?
No.
Eléyìí ti lọ́mọ.
He's a young man.
Eléyìí ti lọ́mọ.
Kò matter. Ọ̀tọ̀ lọ́n bá sì lè fún wọn ní ẹyọ kan sí.
Eléyìí ti bímọ. Ó dà pé ó ti ní ọmọ méjì.
Ah, ọmọ méjì ó dé, ó pọ̀.
Ẹ̀hẹ́, ti bímọ méjì.
Ó pọ̀. Thank you, ma.
Alright. Báwo lọ̀rọ̀ yín? Ṣẹ́yìn àti ẹni bíchì ń ríra? Hello? Ti lọ. Hello?
Hello, ma, àǹtí Yinka, ẹ káàsán ma.
Ẹ káàsán o.
Ẹ kú ètò mà, mo wà ní live pẹ̀lú program tẹ̀ ń ṣe. Hello, ma.
Mo ń gbọ́ yín. Hello? Hello, Iye onítọ́rọ́ lẹ̀kẹ́, kí lẹ fẹ́?
Hello, ma. A ní ìdí ọkọ.
Èmi ò kí ń fúnyàn lọ́kọ. Relationship lèmi máa ń fúnyàn. Eh? Hello?
Ah, àǹtí Yinka kọ́ ni.
Àǹtí Yinka ni, ṣé àǹtí Yinka ever fúnyàn lọ́kọ rí? Matchmaking ni mo ń ṣe, mi ò kí ń fúnyàn lọ́kọ. Ẹ̀yin lẹ máa.
Ẹ matchmaking, sorry. Matchmaking.
Níbo ló ti ń pè?
Àbí tó máa rí Nàìjíríà.
Fún mi ní ringtone.
Oh.
Ah. Ẹ̀rín ni ringtone ẹni.
Ah. Ó funny.
Ah. Fún mi ní ringtone.
Ọ̀hún. Ó funny. Tó ìwé pẹ̀ wà live náà.
Mo wà live náà, mo ṣe ní kó fún mi ní ringtone káwọn ọkọ tó máa fẹ́ lè gbọ́ pé o good gan.
Ah. Mo good díẹ̀, mi good dáadáa.
Ah, èmi ò fẹ́ tí ò good dáadáa bí ẹ lọ sí Redeem àbí kẹ́ lọ sí Christ Apostolic Church àbí Mountain of Fire.
No, mi kì í ṣe SC o, mi kì í ṣe SC o.
Ẹ fún mi ní ringtone.
Oh, ẹ pa mí lẹ́rìn-ín ni.
Okay.
Ṣé ẹ pa mí lẹ́rìn-ín ni? Ẹ jọ̀ọ́ máa ẹ pa mí lẹ́rìn-ín ni.
Ah, máa lọ́ngbà yẹn, tó bá ti rẹ́rìn tán kó padà wá pè.
Ṣé ṣé ní kí n kẹ́
Fún mi ní ringtone.
Ah,
Kí ni?
wọ́n tún
Ah ah. Ah.
Ẹ̀yin parí, ẹjọ́ má bínú.
Ó rí pé wọn náà ó rí pé ó tó kán bínú.
Ẹ má bínú.
Fún mi ní ringtone. Ọ ẹ rí pé ó lọ ní tí mi fẹ́ ṣe mo ní kó fún mi ní ringtone, ó lọ. Taiwo Àtàndá, shut up. What's wrong with you? Má bú àwọn èèyàn mi o. Má jẹ́ kí n block ẹ o, Taiwo. I'll block you. I'll block you now. So the number to call is plus. Why do you pé Naija nìkan ló ń pè now? Mo ti come across.
I'll block you now.
Hello, mo ti come across orúkọ yìí rí.
So the number to call.
Hello?
Hello, mo ti come across orúkọ yìí rí, mo ń gbọ́ yín.
Ah, ẹ káàsán.
Ẹ káàsán. Ṣé kò kí n ṣe, ṣé kì í ṣe pásítọ̀?
Bẹ́ẹ̀ ni, ẹ ti come across ẹ̀rí follower yín ni mo dẹ̀ máa kí mo ti bá yín sọ̀rọ̀ rí gan.
Ṣé pásítọ̀ ni yín ni?
Mi ń ṣe pastor. Mo need. No, mi ń ṣe pastor.
Mo ń gbọ́. Ìwọ Ọlọ́run, fún Yínká lẹ́mìí sùúrù o. How many times mo sọ pé tẹ bá fẹ́ sọ̀rọ̀, ẹ pa Facebook yín? Eh?
Ẹ mo fẹ́ coded ni. Mo fẹ́ coded.
Kí ló Ẹ fẹ́ ni tó máa bá, ẹ fẹ́ ni tó máa forí jálé agbọ́n, ẹ wá padà lọ báyàwó yín tẹ bá ti ṣe tán.
Ara no, mi fẹ́ tó máa forí jálá agbọ́n kankan. Mo ti marry, mo kàn fẹ́ coded ní kákọ̀dọ̀ máa gbára wa lẹ́nu.
Kí ni reason? Kí ló dé tẹ́ ẹ ṣe wà faithful sí ìyàwó yín?
Ah, gbogbo eléyìí tá à ń gbọ́, gbogbo eléyìí tá a ti kà pẹ̀lú scientific proof tó ti wà. Èmi ò fẹ́ kókó mi, mi tẹ̀fẹ́ dá lé mi rú lọ́jọ́ alẹ́, so it's better kí n máa exercise okó mi for now.
Irọ́ o. But at the moment, ẹ ní sùúrù. At the moment, ṣé oko yín, ṣé ó ń disappoint yín? Ṣe bẹ́ẹ̀ ṣe ń róbòdó dáadáa? Ẹ ṣì ń rí ìyàwó yín?
Ah, mo róbòdò, mo róbòdò, bọ́ mi fẹ́ máa dóbò kan ṣó mọ́ ni.
Ẹ jẹ́ kó dìgbà tó Ẹ jẹ́ kó dìgbà tí oko yín bá bẹ̀rẹ̀ sí ní disappoint yín.
Àárọ̀.
Ẹ ní sùúrù. Ẹ má yẹ kọ́ ní pé Yínká ló ń dalé yín rú. Ẹ ní sùúrù kí ó dìgbà tí ó máa disappoint yín. Ṣèbó sì ń dáhùn? Ẹ bá sì fẹ́ dóyàwó yóò sì ń dáhùn, àbí?
Kò bọ̀ dìgbà tó bá bàjẹ́ tán ká tó tún ṣe.
Ṣẹ́yìn tí ń rí tracy kò fẹ́ bàjẹ́ ni?
Ah, ṣé mi bọ̀dọ̀ dúró dìgbà tí n bá rí tracy sí, ó lè má ní remedy mọ́ ń gbà yẹn.
Ó máa ní remedy, ẹ má worry.
Yeah.
How many years lẹ ti marry?
2 years.
2 years?
Bẹ́ẹ̀ni.
Ah ah, ó sì young. Ẹ ní sùúrù, ẹ ní sùúrù, ẹ máa lọ, ẹ ní sùúrù. Ẹ jẹ́ kí ìyàwó yín gbádùn yín dáadáa náà.
Ó ń gbádùn mi.
Ẹ jẹ́ ń gbé kọ́ mi. Ẹ jẹ́ kí ìyàwó yín gbádùn yín dáadáa. 2 years. Àwọn tó wà mí máa ṣépè fún mi ni wọ́n á lè mi mo fẹ́ dalé wọn rú.
Hello ma.
Hello. Hello.
Ma, èmi mo pè yín lẹ́ẹ̀kan yẹn tí network cut. Mo wá ní kí n try WhatsApp bí ó máa lọ.
Ok, mo ní kẹ́ fún mi ní ringtone.
Mo ní èmi mo pè yín lẹ́ẹ̀kan yẹn tí network yẹn cut.
Ẹ kí lẹ fẹ́?
Mo wá sọ.
Ó sì ti lọ. Please listen to the voice note I sent to you, ma. Okay, I will. I'm sure you don't want me to listen to it now. So ẹ má gbàgbé, gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ ṣe business pẹ̀lú, tẹ́ pé ẹ̀ ń wá means tẹ́ fi máa lówó láì tàbò láì tara yín, ẹ pè Ṣínà láti bá wọn dòwò pọ̀. Àwọn nọ́pa drink tó ń pè ní nọ́pa tó máa ń boost libido ọkùnrin àti obìnrin. Ṣínà lórí 07025313001, 07025313001. Nọ́pa, ẹ pè Ṣínà. Ẹ̀yin tẹ́ bá dẹ̀ fẹ́ ra ẹyọ, minimum of five lẹ lè rà, ó kéré jù ẹ ra márùn láti fi Láti fi boost ara yín. So ẹ jẹ́ kí n máa fi ìsìn ṣe àlọ. Mi ì really wá ṣe matchmaking, mo kàn wá warn ẹ̀yin èèyàn pé ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹni tó bá fẹ́ wá bá mi fún relationship, don't talk to me about.
Hello ma. Mummy, ẹ káàsán ma. Ẹ ra mà, ṣàlàáfíà lẹ wà ma. A kú ọdún ma. Ẹ̀mí á ṣọ̀pẹ́ lágbára Ọlọ́run, àṣẹ mi lágbára Ọlọ́run. Ẹ ra mà, ẹ ṣé adúpẹ́. Ẹ kú ọ̀rọ̀ gbogbo èèyàn. Ọlọ́run á bá wa dá sọ̀rọ̀ tí yín náà lágbára Ọlọ́run. Ẹ láṣẹ pé oore lórí gbogbo ọ̀rọ̀ àti tiyín àti tirú wa báyìí. Ọlọ́run á jẹ́ kẹ́ láṣẹ pé délẹ̀délẹ̀ lágbára Ọlọ́run. Thank you very much, ma. Ẹ ra mà. A ti wá sí ibi Citizen Advice Bureau yẹn. Well, January 2nd lọ ní wọ́n.
Okay, that's fine. So ẹ jẹ́ kí n máa fi ìsìn ṣe àlọ. Gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ èèyàn lára àwọn tí mo pè yẹn, ẹ má hesitate láti pè mí. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run. I mean, ẹ pè mí. Though àwọn kọ̀ọ̀kan tí ń lọ nínú ẹ̀ o, but àwọn tó kù náà wọ́n sì wà ń bẹ̀, especially the Cyprus woman and the Austria. So preferably ẹni tó bá wà ní Cyprus àbí ẹni tó bá wà ní Austria àbí ẹni tó bá níwèé láti travel tó dẹ̀ mind is very important. So ẹ jẹ́ kí n máa fi ìsìn ṣe àlọ. I will still come back before the end of today, but I'll be going out shortly. Ó dàbọ̀. Ẹ má gbàgbé o, Ṣínà, ẹ pè Ṣínà fún lẹ fún náà pa lórí 07025313001. Ó dàbọ̀.